Mi sùn kó bá mi jí tó bá di kìtìgbé.
Tó fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kamari. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi o. Kamari. Me no wan kill my parents, I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akọ́kọ́ nìkan máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀.
Má jẹ́ bá wọn hùwà tó máa jáṣọ mi lójú, tó máa káwọ́ mi sẹ́yìn faṣọ bò mí lójú. Òbí tó bí mi sáyé má jẹ́ kí rán wọn lọ. Mímọ́ ṣe kọ́ bàbá mo ń tọrọ. Má fún mi lọ́mọ pàpà lági lági tó yẹ ká fi ṣoṣù dànù dànù. Fún mi lọ́mọ tó máa bá mi kalẹ̀ kó dodo mi má ṣe rẹ̀ dànù. Gẹ́gẹ́ ọ̀bẹ gọmọ lọ́wọ́ tán ó sọnù. Ajá tó máa kéré fíṣọ ní ẹ bá gbọ́n ọ̀nù. Kò lè dúró lé nítorí tiwa. Tátí yóò ládùúgbò tiwa.
Tó fi máa kó máa mú gàrí.
Ìgbà wo ni ò ń padà?
Ọlá ni.
Ọlá ni.
Yes, sir.
No, èní ló sọ fún mi pé òun padà sí school.
I know, bí ẹ gbàgbé.
Ah. Ọ̀la ló ń lọ àbí? Ok. Ṣé ibi kankan wà tó fẹ́ jáde lọ lénìí?
Mo lọ anywhere. Mo máa wà nílé bẹ́ẹ̀.
Tí bá dé ńgbà yẹn, màá fún ẹ ní nǹkan tí mo fẹ́ fún ẹ.
Okay sir, thank you sir.
Mo fẹ́ ní kó wá bá mi lọ́fíìsì tẹ́lẹ̀ ni. Kí ni ẹ?
Ah, daddy, mo ń salute ni now. Ẹ mọ̀ gbogbo ẹ̀ máa kí lọ́fíìsì náà nìyẹn so.
Ẹ ó better kó dúró ti kọ́sẹ̀. Gẹ́gẹ́ yẹn ni kò mọ̀ dáadáa. Tàlú tí ló ṣe báyìí ló ń tọwọ́ bọ̀dì.
Fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kamari. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi o. Kamari. Me no wan kill my parents.
Daddy, bíbá ilẹ̀ wà. Bíbá ilẹ̀ wà lẹ́sìn rántí ilé mọ́. Bíbá iná káàpù yín sí ọrùn.
Wọ́n á rò ibà.
Ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀. Ẹ̀yin fi wá sílé. Owó oúnjẹ ẹ̀sán, owó sọ̀rọ̀ àbúrò mi ẹ̀sán. Ẹ wá jókòó sí báyìí nítorí aṣẹ́wó.
Dámilọ́lá.
Àbúrò èrè lè lọ́nà ta ló ń pè láṣẹ́wó náà? Ajá ta ló ń jùrù náà? Àwọn ìjà ńlá ìyá ẹ̀ tó wà lè láṣẹ́wó ayé
Èmi ò bá yín lọ́rọ̀ o, daddy mi ni mo wá.
Daddy ẹ̀ báwo? Ṣé ìbá ìjọ lè bàbá ẹ̀?
Ẹ pé ṣá Dámilọ́lá.
Ẹ má bọ̀ ńlé, ẹ má bọ̀ ńlé.
Ṣé orí ẹ̀yẹ pé ọmọ tó ń sọ jáde lẹ́nu? Orí ẹ pé ṣá.
Ẹ má bọ̀ ńlé torí aṣẹ́wó, aṣẹ́wó.
Ó máa ṣòfò bó ṣe ń lọ ẹni. Ọ̀túnba, kì í ṣe kìnnì. So ẹ lè ṣe nǹkan kan. Ẹ kàn sọ pé dá mi ní sùúrù ní sùúrù ní sùúrù. Lẹ́sẹ̀ kẹ́ dìgbòlù kẹ́ já sí òkè pé láṣẹ ó ṣe pèmí náà láṣẹwó. Ẹ wá dúró ẹ sọ pé má. Ẹ wò tẹ́ bá tẹ̀lé mi wọlé ẹ̀. Ọ̀túnba, ẹ bá wọlé tẹ̀lé bàbá gbà yín búlọ̀ ni.
Wíìlì lọ́mọ yìí o. Ọ̀rọ̀ ìwọ́n ìbàyìí náà. Kọ́ máa dágbọ́wọ́ kìíní ìrú fún mi ni. Ẹ máa já. My dear.
Má fọkàn mi.
Ojú mi tí ẹ wojú mi tútù lọ. Ṣé ó ní nǹkan tọ́mọ yẹn ṣe yẹn, tọ́mọ yẹn ṣe yẹn pátápátá? Wàláì mi lè parọ́ fún ọmọ yẹn lọ́mọ yẹn. Ó náà wọ́n ọmọ yẹn pa èmi dúdú. Ká ní àwọn àbúrò ẹ̀ lórí mi àti ẹni mo tó máa ṣe. Wọ́n á kúnlẹ̀ tàbí kán dọ̀bálẹ̀ ni. Jọ tútù lọ, tútù lọ, mo fẹ́ tí mo ní sí ẹ, tútù lọ mo bẹ̀ ni.
Ọ̀túnba, ẹ̀bẹ̀ olè ń bẹ̀ mí. Mo ní ẹ̀bẹ̀ olè ń bẹ̀ mí. Àwọn à ń ta ẹ̀ sọ kankan, ẹ̀dínlẹ́sìn ẹ̀ ń bẹ̀ mí. For what? Ọmọ yín kìíní rádaràda yẹn tó dàbí pékeré yẹn, ó ń sọ sí èmi lójú ẹ̀mí yín, ẹ̀ dẹ̀ lè ṣe nǹkan kan, ẹ kàn ń wò bọ̀ ẹ ọmọ tó máa tẹ́ láìpẹ́ yìí. Èmi wò pé bójú bó ṣe jẹ́ ni o, if not máa ti dìgbòlù máa ti nà bàjẹ́.
Nǹkan tí mo expect gangan ni kó kó gbá ojú ẹ̀ kó gbá báyìí kí ìyá ìdílé gan kó mọ ohun tó ṣe.
Ẹ̀yin kọ́ kí lè tó yìí náà ṣe? Tẹ dúró tẹ ń wò tẹ lè ṣe nǹkan kan, ẹ̀ dẹ̀ máa sọ pé I love you, I love you, I love you. Ó dórí ẹ̀tàn ẹ̀ ṣó lọ́ọ̀fẹ́ mi.
Ojú mi ẹ lọ.
Ọmọ yín pè mí láṣẹ́wó, èmi aṣẹ́wó. Ah, ó ga o.
Tí ẹ rẹ́rìn sí mi ẹ kí mọ̀ pé ó ti tán.
Mi ò bínú mọ́. Àǹfààní sí báwo ló ṣe fẹ́ jẹ?
Ẹ ti owó tí mo ní àfẹlẹ́gbàlẹ̀ kan.
Of course, tòwó yẹn náà ni.
Ìgbà tí ìgbẹ́ ti wá dọwọ́ rú báyìí nísìnyí, àlejò lọ́mọ. But fún mi under 30 minutes, 30 minutes kò lè kọjá ẹ̀, wàhálà láti.
30 minutes.
Àwọn kò lè kọjá.
Interest máa gorí ẹ o. Ẹ ti dùn náà tó bá ẹ máa kúnlẹ̀.
Ìfẹ́ ni.
Ẹ kúnlẹ̀ bí ọmọ secondary school.
Ìfẹ́ ni.
Ó dẹ̀ da o. Ó yá, ẹ káwọ́ yín sókè kẹ́ díjú yín. Èmi náà fẹ́ lu power tèmi.
Ṣe máa ti káwọ́ kò sí wa.
Yes, tí n bá lè lò ń ta.
Nǹka sókè.
Màá lò ó nulẹ̀. Ó yẹ káwọ́ yín sókè kẹ́ díjú yín.
Ṣé máa dà? Ṣe. Ìyá mi.
Ẹ Ọ̀túnba, ẹ máa káwọ́ sókè. So kò sí nǹkan tọkùnrin lè ṣe. Tíyàwó lè bá ní kẹ́ káwọ́ sókè, ẹ máa káwọ́ sókè.
Ẹ a máa yọ síra wọn.
Ó yẹ tètè tètè ẹ bá mi gbówó mi.
Kọ́mí sùn lọ́rọ̀ tí ìyá ẹ̀ náà mò ń bọ̀ náà.
Òbí ń tiẹ̀ jàre. Báwo ni? Ìtòwà lẹ́ẹ̀jẹ̀ kọ́ bù sórí náà ṣáà ti rí mi tí ẹ fẹ́ mọ orúkọ tó ń jẹ́. Gbé fèmí kémi bù sórí kí n tó bá ẹ ní gbólóhùn, ó yá gbé wa. Wàá dàgbà, wàá ga. Wàá dépò tá a wà, wàá pàṣẹ. Ó yá. Òun bá ìyá ẹ sọ̀rọ̀, gbé yẹn wá ń tiẹ̀.
Ẹ gbà mí. Ìsúnmọ́.
Kí nìyẹn?
Wà ta ni ẹ? Ta ni ẹ sìn?
Wàá ṣeré.
Yóò ní ẹ dé bá wa. Wà ṣé mo rí ẹ rí ni? You see me rí?
Ẹ nọ́mà bẹ́ẹ̀ rí nǹkan ẹ gbà mí. Ó nọ́mà kó má rí mi rí lóòótọ́ ká dẹ̀ ṣàlàyé fún pé ó dá olè débi kan kó má mẹ́rin tó sọ̀rọ̀ torí pé àwọn kì í ṣe ní sinimá àkíhàn tẹlifíṣàn bọ́ ti yálà ìyá ẹ̀ tábà ti ṣàlàyé fún ẹ kó gbọ́ chapter 4 rí wọn bí ìyá àsè tó bá dénú báíbù wà bá ń bẹ̀, tó bá dénú kúrò wà bá ń bẹ̀, tó bá wà rẹ̀ lójú tó pé ọ̀ka báíbù ọ̀ka kúrò tó bá dọ́dọ̀ àwọn aláwọ̀ wá sọ wọ́n pé chapter 4 dá dúró rè. Èmi rè mo ti ṣàlàyé ara mi, ṣó ti gbọ́ bẹ́ẹ̀ náà ó ṣáà ti rí.
Wà ṣé o lè wà ní 1000 ni?
Mo fọ́ o.
Chapter 4.
Ṣe gbọ́, ó ti wọ́n chapter 4. Ṣe ó ti bójú chapter 4 jẹ. Ṣẹ́rí ṣẹ́rí.
Àwọn eléyìí yọ o.
Ẹ fi lè máa jìyà ẹ.
Eléyìí yọ o, ó yọ o.
Ṣe mo sọ fún yín, sọ fún mi kó má lọ bà. Ṣẹ́rí pé alágbára chapter 4 tó wà láti.
Alágbára tó. Wà kí ló ṣí ẹ̀ náà? Ókè gíwá ẹgbẹ́ ìfẹ́ máa di chief. Níwájú àwọn ta ni? Ṣé o máa ń sẹ̀tì ẹ̀tẹ̀jọ́ máa mú ògoro yín ni? Ṣé ilé òjò àbúrò tẹ máa mú náà? Ṣé bọ́ọ̀nà nìkan tó wà ń bẹ̀? Ó tó bá mú ilé o máa yẹ ẹgbẹ́ wa láyé. Ṣé mi jọ?
Àṣírí wọn náà ṣe fẹ́ ń tọrọ da lẹ́nu ẹ̀mí ló ń sọ fún pé máa yà mí gbẹ̀. Àlàyé mi ò work. Ìyá ìwọ èmi ni wọ́n bá sọ̀rọ̀ tó ń ṣe bí olórí burúkú. Pápásì lọ lé fún wọn dì yóò ti yí ẹ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣọmọ mọ́mì ilé tó ń fún ẹ fúdù mu. Ìyá láìyá ẹ̀ ọ̀ka bàbà lọ́bi táwọn àdàgbà àti lédì yóò yí ẹ bẹ́ẹ̀ àtúbọ̀ sígboro àtúnyí táyà. Òjókòó síbi wàá ṣeré, wàá rí ẹkún òní lè sun, omi kò ní wá mọ́, bàbá ti ya ẹ̀jẹ̀ àbọ̀ lórí burúkú lé a wọ́n fi mí parí mi ń tẹ́rí mo tẹ́ first time ẹ gbà mí.
Sọ fún kẹ filẹ̀ kẹyẹ kó jókòó jẹ́jẹ́ ara ẹ̀ sọ pé rárá.
Dìde o.
Ṣáà ti rí.
Ayé mi bàjẹ́.
Kí ló sọ àwọn èmi sọ fún yín.
Ẹ̀dá ló bá dé.
Ó lọ àwọn olórí burúkú yẹ. Ó lọ jẹ́ lọ́mọ ìwé ìwà yẹn ó dáa ó tiẹ̀ wá dàbí pé kò dáyé mo dẹ̀ ṣàlàyé fún pé chapter 4 ló sọ̀rọ̀. Ó lọ bẹ jẹ́ kí wọ́n gbọ́dọ̀ ṣé mi lọ́ọ̀yà sí 1000.
Yéé.
Ṣé mo kọ́ mo ti tẹ́?
Ó fi ẹ̀wọ̀n ìyàrá ìyá ẹ̀. Wà á chapter 4 ṣé mo kí wọ́n ló fa kínní ẹ̀? Mo ní kó má lọ bọ́ ọmọ ẹlẹ́gbọ́n pàṣẹ àbálọ́mọ ẹ̀ oníyàrá kó fẹ́ lọ bá bọ́ lọ champion ó yà ó ṣe champion sìn.
Ẹ ṣe fẹ́ gbọ́.
Èmi ti gbà bá kó tó lọ, èmi ti gbà bá kó tó lọ, mo ti mọ̀ pé báyìí kò ní fọ́ re, ṣó fọ́ re àbí kò fọ́ re?
Ó sọ.
Chapter 4.
Ṣẹ̀fẹ̀ gbọ́ bóyá ìwà ayé mi mo ṣe máa padà bá tiẹ̀ jẹ́. Wàá ṣàlàyé fún pé láyé ìgbà kan ṣá onígi lọ́nà pàtì.
Ọlọ́run.
Ìgbà tó yá táyé sún kẹ̀kẹ́ àsúnsórí onírin. Ó ti yí ẹ bẹ́ẹ̀ wá jókòó wá pé jòrà ní òkè afẹ́ máa move forward. Àti sóyìnbó jẹ ní abẹ̀ sí lónìí.
Oníke.
Kò lè escape kú lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ẹni chapter 4.
Ẹ kọ́ fílẹ̀ kama.
Olùkọ́ Jàkúsì yóò sọ̀rọ̀ àtẹ̀lọ́rẹ̀ ẹ̀ tẹ̀lé. Ẹ padà fà tẹ́tẹ́ jù.
Ẹ ká filẹ̀ atẹ́ni owó wa fún apá Chapter 4 gbójú filẹ̀ yàrá ìyá kí ló mú kí ló rà kí ló fà.
Ẹ ṣe.
Oníṣẹ́ mi lọ́ọ́ yà sínú 1000.
Orí ẹ̀ burú.
Ó dá inú èmi àtàwọn lọ́wọ́ kankan tó wà lórí owó ṣe bẹ́ẹ̀ tó bá ti kú lọ́yà sówó ṣé mi ti kú.
Ó yà rè é, ó yà rè é.
Ó kúrò ẹ̀ ni.
Ó yà ìyá rẹ̀ wá kú, ìyá rẹ̀ wá kú.
Ó kúrò chapter 4.
Wá ọjà market.
Sweetheart, mo kàn ní kí n sáré wá láti ibi iṣẹ́, mo tọrọ àyè sórí owó square tó sọ yẹn, mo ní kí n sáré wá fún ẹ. Mi ì rí tán. O ò ní bínú sí mi ni o, kò tí ì pé náà o, but ìtókù tíntìní ló kù because tá a bá sáré ń rí bẹ́ẹ̀ wọ́n ní ọwọ́ olówó lówó ń jọ sí, ṣó ti yẹ àgbà. So ìtókù náà ju 10% lọ, so a máa fún ẹ títí Friday.
How? Ṣe ọkọ mi, thank you so much. Ah, wo, o really make me happy. As in, bó ṣe ń dùn mí nínú, Ọlọ́run ọba lọ́jọ́ ẹni kò ní jẹ́ kínú ẹ bàjẹ́.
Àmín.
Gbogbo wàhálà ẹ lórí mi kò ní já sásán. Àtijẹ àti mu kò ní ní ẹ lára. Wo, mo really appreciate gbogbo effort ẹ lórí mi. God bless you for me. Thank you, dear.
Díẹ̀ kọ́, ṣé nítorí nǹkan kékeré tí mo ṣe yìí náà làdúrà wa tó eléyìí ló sọ̀rọ̀ ẹni pásítọ̀ lé mi lórí? Ọ èmi ti receive ẹ o, gbogbo àdúrà tó gbà lé mi lórí ẹ, Ọlọ́run ti bá mi mú lọ sílé àṣẹ. Ní kí mi wá sọ kankan fún ẹ, Ìníyàwó mi, ìwọ nìkan náà mo ní. Nǹkan tíyàn bá ní nìyàn náà ní. Ṣó ti yẹ? Àti pé gbogbo tí mo ń ṣe, mo ń invest ni. Àìkàwé tèmi dójú àmì ló yẹ kí n wà ní level tí mo wà níbi iṣẹ́ wa. Táwọn mo kàwé dáadáa bíi ti yé yìí. Fàlàyé mà ló wà, aṣọ ọmọ ni. Mo ti sọ fọ́gà mi wípé tó bá ti ṣetán báyìí, tó bá ti lọ́ọ́ máa deploy wá sọ́dọ̀ wa nígbẹ́. Ọ̀dọ̀ wa báyìí ló ti máa serve, tó bá serve tó báyìí wọ́n máa retain ẹ̀ ni. Owó gọbọyé ló máa gbà, àwa jọ máa ná owó yẹn gbà yẹn. Owó ńlá ló máa gbà, àbó ò ní fún mi náà ni.
Ah, nínà ni àjọ náà. Ọkọ mi, ó ní kí n má ṣàdúrà fún ẹ. Tí mi bá ṣàdúrà fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún? Àtijọ́ àti múnúlé ọwọ́ ẹni. Kí fẹ́ feed gas, ìwọ ni máa pè. So wá ní kí n má ṣàdúrà fún ẹ. Àwọn pẹ́ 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 fúnra wa. Thank you, I love you.
I love you more.
So, kí ló máa jẹ? Jẹ́ kí bẹ́ẹ̀ get.
Ó má lọ bí kankan, ṣé owó tí mo tún fún ẹ náà ló tún fẹ́ máa tó ẹ lọ wá nǹkan?
No, ṣùgbọ́n you send change to me and I still have like 2K.
Yeah, I still have like 2K. 2K for student kò ṣòwò o. Ìwọ kàn jẹ́ ẹni tí ò lójú kòkòrò ni o. 2K fún student kò ṣòwò o. Má worry, jẹ́ kí mi padà sọ́fíìsì. Tó bá di ìrọ̀lẹ́ tí bá jámájámá náà, ẹni àmọ́ tí bá rí ìrọ̀lẹ́ àwa joint àkàn mú ẹja rẹ́nu ara wa àbí.
Thank you, dear.
Okay dear, jẹ́ kí mi tètè máa lọ.
Okay.
All right.
Jẹ́ kí n see ẹ out there.
Okay there.
Thank you.
Ọbẹ̀ gọmọ lọ́wọ́ tán ó sọnù, ajá tó máa kiri fíṣọ ní ẹ bá gbọ́n ọ̀nù. Kò lè dúró lé, kò tún lè gbé ta, ó ń ṣòro kiri bí agbọ́n ó tàbí ọ̀tá. Ẹni dúró wo tán ó ti wá dé ṣùbáì, ó ti di bó lọ yàgò, ó ti di gòbí báyìí. Ọ̀kadà mélòó nítorí tiwa, tátí yóò ládùúgbò tiwa.
Tó fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kámárì. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi ò. Kámárì. Me no wan kill my parents, I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akọ́bá ni kọ́ máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀. Kámárì. Tó fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kámárì. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi ò. Kámárì. Me no wan kill my parents, I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akọ́bá ni kọ́ máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀. Kámárì. Àpèmọ́ra la pè tèmi dìde. Kámárì. Ó bá tẹ̀ jẹ́jẹ́ kó má fi ṣòkòtò péńpé roko. Kámárì. Sùúrù láyé gbà ó, jẹ́jẹ́ láyé gbà ó. What about the soul? You rí. Kámárì. Me sign out o, too active sign out o. We see dey so, we go still dey dey so. Àwọn oníkàgbà kò láyé wa o.
Má ṣì ló ṣẹlẹ̀ díẹ̀ díẹ̀ náà. Ṣàjàlè ṣàjàlè ẹ̀ lè pa wá náà kò sí kankan náà. Ló ṣẹlẹ̀. Ọ̀gá.
Ṣe fún mi, what are you doing here? Ah, hey, officer, wait, officer, wait, wait. Ṣe fún mi, what are you doing here?
Officer Mufu.
Bọ́ ṣe yí. Kí ló sún ẹ dé gbogbo irú vicinity tó wà yìí? Ṣọ́gà gbọ́dọ̀ gbọ́ gbogbo nǹkan tó ń ṣe yìí.
Officer Mufu, ṣẹlẹ̀ àwọn guys tẹ̀ ń wò yẹn? Ọ̀rẹ́ mi ni wọn o.
Ọ̀rẹ́ àwọn tọ́ọ̀gì, àwọn tó ń fọ́gò, tó ń pààyàn kiri ló ń bá ṣọ̀rẹ́. Ìwọ ọmọ ọ̀gá.
Officer Mufu, ṣẹlẹ̀ àwọn guys tẹ̀ ń wò yìí, wọn kì í ṣòde o. Tó bá fagbó wọn mọ tí wọ́n ṣe tí wọ́n ní o.
Bọ̀ wọ́n terrorize àdúgbò náà.
Ṣé kí n sọ kan fún yín? Ibẹ̀ lèmi fúnra mi lọ. Ẹ mọ̀ pé màá.
Ṣèyí fún mi.
Ṣé bẹ́ẹ̀ tẹ́ yìí?
Mo sọ fún ẹ.
Officer,
Take it easy, take it easy. I'm coming.
Okay, sir. Ó yẹ kó yẹ yìí náà, ibi lèmi ti ń ṣàtìmá bẹ́ ṣá sisi sisi tàjọ máa ń wà yẹn, mo kàn máa ń mú nǹkan bẹ́ẹ̀ ni.
Eléyìí àti ń wa ti pẹ́, àgàgà eléyìí tó ṣojú kínní yìí.
Ó yẹ yìí náà jù mí lọ, ẹ mọ̀ pé mo máa ń ṣe ayé mi náà, ọ̀ ṣáàjọ mọ́ra wa ni. Ẹ máa pọ́ǹpù
Orí ẹ̀ ò pé lọ́rọ̀ ẹ̀, orí ẹ̀ ò pé lọ́rọ̀ ẹ̀. But please, please, be a good boy. Eh?
Ẹ ọ́ dà fún wọn, ẹnì kan fún àwọn ọ̀rẹ́ mi lẹ̀.
Ọmọ officer, leave them.
Okay, sir.
Jùlẹ̀ jàre tó ń ṣe bí a sì.
Ah, ìwọ ọmọ ọ̀gá ló tún bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Officer, leave them, leave them.
Ah, ó bẹ́tà.
Ọ̀gá lè rí criminal o.
Don't worry, don't worry, don't worry. Leave them.
God save you.
A máa pàdé.
Má yẹ kí n bá irun station báyìí mọ́.
Ẹ wà ní checkpoint. Ṣé túmọ̀ ẹ yí ẹ? Ẹ dá mọ́tò dúró. Tẹ máa check bóyá ẹrù òfin wà nínú mọ́tò ẹni tẹ́ dá dúró àbí kò sẹ́rù òfin bẹ̀. Tẹ́rù òfin ò bá sí bẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Tẹ́rù òfin bá wà bẹ̀, ẹ mú wá sí police station. Ká béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ẹrù òfin yẹn ń ṣe lọ́wọ́ ẹ̀.
Ṣé tẹ bá wá dáyàn dúró, tẹ bá mọ̀ pé arúfin ni, ṣé ti tiẹ̀ ni láti yìnbọn kó o dẹ̀ padà nù? O dẹ̀ mú bọ́, o dẹ̀ fi pa ẹni tó suspect.
Mistake ni, wọ́n dì mí ni.
Mistake ni àbí?
Mistake ni sir.
Ó ló ṣe pààyàn dànù ní checkpoint, ìwọ ọlọ́pàá. Ó mọ̀ pé mi ò ní gba gbogbo wúrà dáadáa yìí. Ó ti mọ̀ tẹ́lẹ̀ pé mi ò ní gbà á. Abẹ́ẹ̀kọ́, a ti gba olótí wà nínú iṣẹ́ ọlọ́pàá yìí.
Ah, ó ti ṣe jẹ́ sir. Yes.
Ẹni tó bá ṣerú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí, kí ló máa ṣẹlẹ̀ sí?
Ah, ayé mi. Ẹ sà, ẹ̀wọ̀n ni.
Ẹ̀wọ̀n ni. Oh, very good. Ẹ̀wọ̀n yẹn náà ni o. Kò sí nǹkan tó wù kó lè ṣe, ó máa padà ṣẹ̀wọ̀n yẹn ni. Màá dẹ̀ make sure wípé o ṣẹ̀wọ̀n nìkan, wọ́n á pa ẹ́.
Ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ láíláí.
Wọ́n ìwọ gba fìlà ẹ̀, gbaṣọ ẹ̀ kẹ́tì mọ́lé fún mi.
Yes sir.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sà ọ̀gá. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má ṣe bẹ́ẹ̀ sà.
Gbogbo nǹkan ni màá ṣe láti jẹ́ kó pa ẹ́. Gbogbo nǹkan ni o. Èmi ò ráyè gbogbo dáadáa ẹ ti mọ̀.
Officer, ah, ṣé bóyá mọ́tò officer Dèjì mọ́lé nìyẹn? Irú ọ̀gá wo lélẹ̀ kò tẹ́ lè consider èèyàn rárá.
Ọ̀rọ̀ Dèjì gan dùn mí. Ah, bàtà tẹ̀ kọ́kọ́ wọnú ọ́fíìsì gan kan, mo tiẹ̀ wò pé wọ́n tẹ̀ máa tiẹ̀ kọ́kọ́ fi aṣọ wa dúdú yìí fi bò. Nǹkan tó wá ṣe àwùjọ yìí náà bò náà, ó bò pa náà nìyẹn, kò síyàn tó máa mọ̀ mọ́. Ṣùgbọ́n nígbà tó gálẹ̀ ti gbàṣẹ́gun, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí mọ́.
Ẹ bọ̀ tí èèyàn gbọ́dọ̀ máa consider, èèyàn gbọ́dọ̀ máa consider èèyàn náà. Ó lè ṣẹlẹ̀ sẹ́lòmíì bẹ́ẹ̀, gbọ́dọ̀ máa consider ara wa náà. Èèyàn ni wá náà. Ó ṣe mistake náà nìyẹn, kó dẹ̀ consider ẹ̀, kó dẹ̀ fojú pa ṣiṣẹ́ rẹ̀. Ó lágbára o.
Nǹkan tá a máa ń sọ náà nìyẹn o. Tá a bá wà lórí field gan kápá gan, òun náà máa ṣe gàràgàrà, á máa gbé bọ̀ gèrè, òun ló mọ̀ bọ́ yín jù. Ṣùgbọ́n tó máa ń ràn ṣe ẹrú, àwọn afitọmọ jẹ ni máa ń sọ fún.
Ṣé bí èèyàn ni gbogbo wa?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Kámárì, me no wan kill my parents, I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akóbá ni kò máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀.
Oya, màámi, tíálà, mi ò ní bá yín kó burúkú. Ẹ wálẹ̀ láyé yín o. Ẹ bá ti wálẹ̀, kọ́kọ́rọ́ ẹ́límẹ́ǹtì ilẹ̀ wa múlẹ̀. Orí bọ́ ni ẹ̀dẹ̀ nìkẹ́ náwó gan. Òye máa jẹ́ nìyẹn.
Ọlọ́run bọ̀bọ̀ ìwà wẹ́ẹ̀ sá dúró báyìí ẹ wá tí wàá tọ́ ẹ̀jẹ̀ Ọlọ́run ẹ wà pa gan. Ṣé máa ní mo sọ̀rọ̀? Sẹ́sìnà máa rí nǹkan tó wà ní dá ìyá ẹ̀ bẹ́ẹ̀ ẹ fá ìyá ẹ̀ lọ Ọlọ́run ti dùn jọ mo fọ́ fún yín mo fọ́ tọ́. Àti ẹ fà yín gan Ọlọ́run.
Àwọn ṣeré gbáyìí lẹ́nu. Ẹ sister, first of all, introduction. Tìjẹ́ lélẹ́yìí, ọ̀rọ̀ lélẹ̀ ọmọ ológo. Àjọ ní abẹ́ntẹ́ yẹn. Àjọ di abẹ́ntẹ́ mu ni o.
Ó ti yẹ yẹ
Àwọn gangan ni founder abẹ yẹn.
bọ̀bọ̀ yẹ kó mọ̀.
Àwọn tó ń jẹ́ creator.
Tìjẹ́ náà ń pè mí. Tìjẹ́ pẹ̀lú oríṣiríṣi o, sista má gọ̀ o. Àwọn kan wà tí ọ̀fọ̀ là ní aláyé lòun náà, ó ti yẹ aláyé wa àwọn gbé fún ọdún àṣírí wọn sáwà náà. Àwọn àtúnṣe tèmi lábẹ́tẹ̀ tiwa, tìjẹ́ tèmi àbá wọn àní mo dúró tán ni wọn bí àrèrè o. Ẹni bá bẹ́ àwọn bí abẹ́ o.
This one na tìjẹ́ of abẹ́ntẹ́.
Ọlọ́run lábàtì.
Lábàtì à. Tó jẹ́ pàrọ̀ gangan ni founder abẹ gangan ni o. Ó ti yé yín olùdásílẹ̀ àwa la níbẹ̀ yẹn. Tìjẹ́ gangan lélẹ̀. Àwọn chapter 4 àwọn dílé mu. Jàkúsì dúró ń bẹ àwọn K market. Ó nà pàṣẹ àwọn gan-an wà ń bẹ gan-an tó dúró wà
Aláìfẹjọ́ lẹ̀ wọ́n gan ẹ
Ẹ tẹ̀ dúró náà, ẹ dúró náà.
ẹ ó ti yẹ.
Ṣé ẹ méjèèjì jọ sùn síbì kan náà, ẹ̀dẹ̀ kọrí síbì kan? Ṣé ẹ kì í bára yín sọ̀rọ̀ rárá ni?
Irọ́.
Ẹ Kọ́lá. Etí mi ti kún gbòòrò. Ìwọ rèé nídìí ìjà. Ìwọ rèé níbi tó ti ń gúgò. Ìwọ rèé níbi tó ti fipá bóbìnrin lò pọ̀. Kí ló dé? Ṣé ò fi ṣí ẹ ni? Ṣé ò tiẹ̀ orí tó ń rò ni? Ṣé ò tiẹ̀ ṣàánú dádì àti mọ́mì wà níbi tó wà ní? Ẹ kí ló dé?
Kí wàá fún ọkọ̀ tó ṣẹlẹ̀ kọ́kọ́ bí bọ́ọ̀lù asán kan dọ̀ mú sí ibi ìjà. Kí ni? Kí wàá ló ṣẹlẹ̀?
Tó bá bẹ́ná sí sìgá ẹ̀, ìgbésí ayé ẹ̀ ló bẹ́ná sí. Ó yá wèrè ni. Nínú ilé tèmi. Ó ò mójú ò mọ́ra ni. Àmọ́ ṣépè fún ẹ ni. Ó fẹ́ tán sí sìgá. Wọn ò bí ẹ̀dá bẹ́ẹ̀. Ah, kí ló ṣe táùtì iná? Àbí wọ́n ìdè ṣé o pé gáràjì yìí ló wà ní?
Ẹ wá àbúrò àbùkù àwọn sista rà. Ẹ wo bí mi ṣe family yìí o, mi ṣe bí yìí o. Tí wọ́n ti kákò bá kákò bá kákò lásán. Mo fẹ́ bà kan jẹ́ nìyẹn o. Mo fẹ́ bínú tán nìyẹn, mo ti jà wọ́n yín lọ́wọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ kí wọ́n lọ́wọ́ mi, ẹ̀yìn wèrè ẹ̀rọ ìjọba àbúrò yín ni o.
Wá wá ọ̀gbẹ́ni, wá wá, kí ló fẹ́ ṣe? Mo ní kí ló fẹ́ ṣe náà?
Àwọn bójú ń jẹ́ èmi wọ́n yín rì. Ṣé mo jẹ́ bí yín ni?
Wọ́n láwọn òbí yẹ ẹ̀dá.
Ọ̀bọ̀wọ̀.
Bábú tèmi dé, wọn ò bí ẹ̀dá àbúrò ẹ̀ nílé mi. Ayé máa bàjẹ́ ni. Wọ́n ata ni. Mo tún bá ìsọ̀nù lé mi. O tún ká. Kí ló fẹ́ ṣe? Kẹ́mi ní kí ló fẹ́ ṣe?
Pàtó mọ̀ mí náà wẹ̀ ó bí ó bí tí lásán gan wá bàjẹ́ fún yín o.
Èwo ló ṣe? Kí ni? Kí ni? Kí ni? Kí ló gbé? Kí ló gbé tó ń ṣe báyìí? Kí ẹ ká sọ bẹ́ẹ̀ náà jẹrẹ.
Ọlọ́run ogun gbọ́, sáàtì ìgbẹ́ Jésù gbọ́, Ọlọ́run èmi.
Ìwọ.
Àwọn aláìpọ̀ gbòòrò kan tí ọ̀gá làlúwà ń bẹ àlàyé lòun.
Bẹ́ẹ̀ náà ṣiṣẹ́ oúnjẹ rẹ̀ ọláyé wẹ̀rẹ̀ ló ń sọ.
Tí bá bínú pẹ̀lú lásọ.
Tẹ́mi náà bá bínú sí ẹ, wọ́n á pọ̀ ọ̀run fẹ́ parẹ́ ni. Wèrè díẹ̀ jẹ́rẹ́ mẹ́rin sẹ́yìn. Bó ṣe ń rìn olóòórùn.
Aṣọ máa wá lọ bẹ́ẹ̀ ni.
Kó má lọ, ó lè tẹ̀lé. Ẹ Kọ́lá, kí ló wá nílé mi? Torí pé mi mọ̀ pé àkìrí owó lọ́sàn-án. Kí ló fẹ́?
Àwọn ọkọ tẹ́mi kọ́ wo pé kí n ra bá yín fà gangan, èmi wò pé nísìnyí tẹ́ ti wà pẹ̀lú Jímọ̀nì nísìnyí wípé kẹ́ bá mi bá Jímọ̀nì sọ̀rọ̀, ó tẹ̀ wá tọ́lá tọ́ fún mi gan-an kẹ́ fi establish mi. Iṣẹ́ àárọ̀ mi, iṣẹ́ tẹ̀tí ọkọ̀ salon tẹ́tí ṣí fún mi tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ padà rí bó ṣe rí yẹn. Mo wá wò pé mo fẹ́ kúrò ní ọwọ́ ọjà yẹn, mo fẹ́ wá nú àwọn level tẹ́ tí ń bá mi sọ yẹn mọ́. Mo wá wò pé kẹ́ wá tọ́lá tọ́.
Kí n tún establish ẹ. Wá, ṣé ìmọ̀ pàyà àti bàbá wa ni? Tó jẹ́ pé ìgbésí ayé tiẹ̀ lèmi wá. Kí n tún gba ṣọ́ọ̀bù fún ẹ.
Jímọ̀nì.
Kémi bá Jíbọ́lá sọ̀rọ̀ àbí? Wá ṣáyí ẹ̀ ló wà ní. Jíbọ́lá tó ń sọ̀rọ̀ ìtara ní kẹgbẹ́ méjì sọ̀rọ̀ ìṣe bó ṣọ̀pọ̀ jù lọ. Bẹ́ẹ̀ ni ó jù lọ. Tó wò bá rorí, ṣé ó náà lè àkọ́yà kó tó àkọ́yà ni? Wà á ní pé kémi bá sọ̀rọ̀.
Sista, ọjọ́ orí kọ́ la gbà o.
Ok, tí bá tún wá establish ẹ̀ tán again, ṣé àwọn táùtù tí wọ́n ń pè lọ́rọ̀ yìí ló fẹ́ kó síbẹ̀ ni? Kẹ́tù rú bẹ̀ àbí? My friend, get out of my house.
Bọ́ sista, tẹ́ bá padà dàrú náà kẹrù bọ́ tíjẹ tẹ́ ló ń yẹpẹrẹ yẹn. Ó ti yé yín sista, ẹ má máa yẹpẹrẹ àwọn Ẹ bá tẹ́ bá yẹpẹrẹ àwọn tó dá ẹ má wàá ṣe bẹ́ẹ̀ yẹn.
Tí bá gbọ́ ojú ẹ. Àbí ẹ̀rí nǹkan. Kọ́lá, ayé bòbá ìmọ̀ ti bàjẹ́ tán. Bó ṣe ń sọ̀rọ̀, ẹnu ẹ̀ ń gbó, ẹnu ẹ̀ rọtí. Tẹ́ bá tún délé mi, tẹ́ bá ọlọ́pàá ló máa kọ́ ẹ̀yìn méjèèjì.
Máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Ká má rí. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi ò. Ká má rí. Me no wan kill my parents. I know.
TJ, ṣé o gbọ́? Ṣé o tún tí mò ń mú yìí? Ìwọ tó bá ti mú tó bá ti bẹnu jẹ tí first born ẹ bá kú, ò ní sunkún, ó dájú pa nìyẹn. Ó ti yí ẹ.
Ẹ tó bá kú yẹ máa bí mi, bí máa jẹ́ ọgán nìyẹn.
Ẹ ṣàtà fọ̀ ní rí ẹ̀ pa. Èyẹ kúrò mọ̀ náà ni. Èyẹ fẹ́lẹ́ ń jẹ̀bú òde. Èyẹ bí gàbé ń fọ̀. Ó yá, èyẹ èké náà ni. Èyẹ lórí ọ̀dọ́ gbogbo fọ̀. Ó yá filẹ̀ àṣẹ mẹ́nu bẹ̀ ṣọ́ ń bẹ níyàwó. Wá kú. À wà òun èrè gan.
Ọ ṣoríire. Ọ̀gbẹ́ni TJ, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun. Ó rà aṣọ onírú àǹtí ẹ̀ yẹn tó wá ń pè wọ́n tó ń pè ẹ́ jókòó pé ọ̀rẹ́ tiẹ̀ tí wọ́n mú wá sílé ipá mú gbó ọmọ ẹ̀dá ni. Ó ra igbó yẹn gangan tó ń wá mu yẹn, àwọn alálùbáríkà ló ń mu gbó. Ṣebí gbó yìí gangan lèmi ń mu tí mo mu títí tí mo mu dọ́dọ̀ Túndé ọmọ ìyá àjẹ́ látàn. Ó fún mi nílẹ̀ ní ìgbà tó rí pa kíkanjú ọmọ rẹ̀. Ó rà mo mu gbó yẹn títí títí mo tún mú dọ́dọ̀ kan lọ́mọ lábúlé àdó lọ́hùn. Ó tún fún mi lówó. Gbogbo kí n tó kú omi ọjọ́ 7 ni mo lò, mò ń sùn, mò ń jí, mò ń jẹun, ó bò ó sápò mi kí n tó lọ. Ọ̀kan lọmọ tún nìyẹn. Ó dà lórí omi ni o, níbi tó ṣí òtẹ́ẹ̀lì ẹ̀sìn kò wó pọ̀ mọ́ tálẹ́ ni ó ṣàyè fún mi. Ó dà nígbà tí mo kúrò lọ́dọ̀ tiẹ̀, igbó yìí ni mo mu tí mo mu dágége lọ́dọ̀ àwọn tèmi ní gàrà. Actor ọmọọṣẹ́ tòmá, àwọn yẹn tún fún mi lọ́wọ́, wọ́n tún fún mi lọ́mọ. Wọ́n rí mi lónígbó o. Alárùbáríkà ọmọ ẹ̀dá ló ń pè mí. Ṣèbí èèyàn kan lèmi fi gbó tèmi jọ tí mo dẹ̀ máa ń dunnú gbóyà. Èèyàn kan lè tèmi jọ, ànábì kan ni, eégún sámàtà lágége ni. Ó jayé títí, ó kúrò lágége níbi tó ti jẹ́ lórí, ó kọjá sí Ìkẹjà, ó lọ jẹun bẹ̀. Nígbà tó máa kó Ìkẹjà, ó lọ sí Mushin, ó jẹun bẹ̀. Igbó yìí ló mú débẹ̀ ó tó fi mọ̀yàn. Igbó yìí la mú títí tàfi mọ̀yàn mọ̀yàn, tàfi ṣàwùlé ayé. Èèyàn wa kan ló kọrin tí mo rọra kàn sí yàn, ọlálùbáríkà ọmọ ní ṣòwò kí n fagbó ni. Nice.
Èèyàn Alábí Pasuma, èèyàn ìjọba Fújì, ìjọba Fújì. Ṣé ìjọba Fújì kankan tó jẹ́ èèyàn tàwa, tó jẹ́ ìmùlẹ̀ tàwa, ṣó máa sọ fún mi pé òun kì í fa gbónu sí ti rúùmù òun? Má bàa fà á, ewo wèrè gan. Onígbó ni gbogbo wa o. Ẹ má yẹ ká máa gbéra wa, ká máa pọ́nra wa lé o. Onígbó lẹ everybody, ẹ ká máa pọ́nra wa lé rárá, onígbó ni wa.
Chapter 4, ṣó ń gbọ́? Màá làágùn jìnnà sórí àǹtí tìdí ẹ̀, ó dájú gan.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, pọ́n mi lílẹ̀ gàyẹ́ mi sí o. Àǹtí ẹ̀ ń sìn tí ò ṣe náà máa yá ká lọ ṣiṣẹ́ kí lọ́bọ̀ fún náà.
Ọwọ́ ẹ̀ sọ̀rọ̀ ọjà market kò ní bàjẹ́ fún ẹ, ọpọlọ ní bàjẹ́, ó ní point. Ọ̀rẹ́ yé mi gangan kò yẹ yìí. Ó ti yẹ ẹ sìn ẹ̀gbọ́n ẹ̀ yẹn kàràkàmọ́lé bí èrè lóru àgbowó lọ́wọ́ ẹ̀. Ó ní òun pé òun ní sáíkó lórí ni orí ẹ̀ ń gbá àbí pẹ̀ fowó lẹ̀ fábùrù ẹ̀ àwọn ìyá wọn bàbá ẹ̀ kò fẹ́ yẹ̀pù ẹ̀ àwọn òbí yàrá ìyá ẹ̀ rè owó yẹn máa gbà lọ́wọ́ ẹ̀, dọ́là yẹn ká gbà lọ́wọ́ ẹ̀ ká bẹ̀ ká fi ṣayé gbòòrò kò yẹ.
Ẹwà ẹwà tíjẹ, irú ọ̀rọ̀ wo ló ń bá mi fà báyìí? Kí ló ń bá mi sọ báyìí náà?
Gbé kí ni?
Gbogbo ilẹ̀ mọ̀ pé ní tá à ń sọ yìí, àǹtí mi ni.
Ẹ̀gbọ́n ẹ̀ máa ń kọ́.
Ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Ọ̀gbẹ́ni.
Àti ẹ̀ tí mo sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ pa yìí, akágọ́ọ̀mù ní national theatre bó ṣe rí rè o, ó gbé dání gan ni o, ó lówó lọ́wọ́ kò fẹ́ ṣàánú, ṣó ń gbọ́? Kò ṣe bùjẹ́bùdànù nìyẹn. Àdè máa bójú ẹ̀jẹ̀, a máa tẹ̀ sí ìyá ẹ̀ lára, máa kíyà ẹ̀ mọ́lé, àbólórí bukú ni kò fẹ́ pààyà ìṣà. Èyí ló ní dání gan tó ní kí pàṣọ àmà kọrin fóun, àbó ya wèrè ni, ṣó ya wèrè ni.
Jẹ́ bá gbó tọrọ àìdí àtòmúwa mi ní kò dáa, ó dáa gan. Àmọ́ bẹ́ẹ̀ ká mọ̀ pé ìjókòó wa yìí, àwọn kì í ṣe báà ní àjàgbà, báà ní àtọ̀rọ̀ làwà. Á lè mọ bí tá a máa ń tọrọ wa sí. Jago gbogbo Ẹ̀gbá nìyẹn tó di gbogbo Ògùn State mú pátápátá. Ó dáa, bá dọ̀dọ̀ ẹ máa fún wa lówó. A tún sọ pé kí ni ó yá ọmọ ayé jẹun sí mi lọ́rùn, ara ẹ̀ náà nìyẹn. Tá bá kú omi ìdárí bóyá kò tẹ̀ wá lọ́rùn, a gbọ́dọ̀ fẹ́lẹ́ lọ ń Ìbàdàn. Ó yẹ irúmọlẹ̀ ńlá ìjáyà fún gbogbo àwọn Ìbàdàn pátápátá. Kò sọ́mọ náà tó bá pàṣẹ Ọ̀yọ́ máa sinmi. Ó lọ́ máa fún wa lówó, àwa sọ wa ká jẹun, ká tún jẹun sóun lọ́rùn. Ẹ gbogbo ẹ náà là ń ṣe, tá bá tún wá ṣe é tán, àwa padà sọ́fà rọ́ṣẹ́ àbà pátápátá tó di gbogbo wọn mú pátápátá. Àgbẹ̀dẹ tá jìnnì gbá fún aláyé ńlá tó bá jẹ́ kí gbogbo èèyàn wọlé máa wọlé síbẹ̀, á fún wa lówó. Bó mọ nǹkan tí mò ń sọ. Ó yá, Ìgbòho Sunday ò gbàgbé mi, ò ní sórí ibù tí màá pa láyé fọ́jọ́ 2 wá sọ fún mi pé kí ló dé, ṣé ò ní kírẹ́dìtì ni? Bàbá ẹ ṣe mí ìjà rẹ, ṣé tó bá fẹ́ ká jalè mí ní choice máa jalè o. Ọmọ òlé náà kò sí ọkọ bẹ́ẹ̀. Àwọn kò sí báyìí bẹ́ẹ̀ ṣe tàbẹ́ jalè tá à ní mú bọ̀ dání. Ẹ jọ ṣáwà níbọn ni. Ìwé ní àní níbọn.
Chapter 4, ìta máa ṣe rè, a máa lo ìgò, ṣe ń gbọ́? A máa gbé gòsì lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó yá, ó yá, kó tọwọ́ ẹ̀ lẹ̀, ó máa da tọwọ́ ẹ̀ lẹ̀, ìgò máa tutù wọn létí. Ó ti yé yín.
Ọ̀gbẹ́ni ìgò jáwó.
Èèyàn mi, ọ̀tọ̀ lọ́rọ̀ o, ní tí mi rò ẹ̀yìn òró o, ní tí mo rí ẹ̀ rí o, ó simple gan o, mo ní idea kan.
My baby.
Yes, dear.
Ọlọ́run, seriously, I love you so much.
I love you too.
See, mo máa ń sọ fún ẹ, I am ready to do everything possible to make you happy.
I trust you.
Hmm? I love you. I never regretted pé mo pàdé ẹ. Mi ò regret ẹ.
I love you too. But baby, you know what?
Okay, what's that?
Ṣé o mọ̀ pé owó tó fún mi the last time tí mo sọ fún ẹ pé mo fẹ́ fi ṣe nǹkan yẹn?
Okay.
O lè bí pé owó yẹn mo fi ṣe nǹkan mi, mo fi ṣe nǹkan yẹn mọ́.
Obìnrin kòkòrò jóbijóbi, o tún ní ìdòwò nìyẹn àbí? I am ready to do everything for you now. Ṣé fóònù ẹ máa bẹ̀ yẹn?
Yeah, my phone is there.
Okay, Let me jẹ́ kí n wo tó fẹ́ ṣẹlẹ̀ sí.
Okay.
O máa ń ní ìsìfà látàbí.
Sure.
Àkóbá ni kò máa yọ̀dọ̀ mi, mo bẹ̀bẹ̀. Má fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́.
Check it.
Kémi máa yọ ọmọ kan.
Oh my God, 50K!
I love you.
That's I love you.
My baby.
Yes,
See, as in, I am ready to do everything for you.
Oh my
Ọkàn fà mí ló ń fa block, ló ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ má wọrí. Ṣé rí kó má dàbí pé mò ń ṣòfò fún yín, ó ṣe jẹ́ kí n sọ fún yín bẹ́ẹ̀. Àníkẹ́ wá fojú ara yín méjèèjì, ẹ̀yin ò ń ṣèyàn burúkú sáwà, ẹ máa wá dùgbò, ẹ máa bì ápì sáwà, gbogbo everybody máa ẹ máa pọ̀ ìpẹ́ wá mú nǹkan. Ayé àyìnlẹ́ ni gbogbo ohun tẹ́ ń pọ́nlé láti rẹ̀. Olólùfẹ́ ẹgbẹ̀gbà bí ọpẹ́ ló mọ òjé òjé kan òjé.
Ah! Ìwọ.
You can't understand.
Kí ló ń Ṣẹlẹ̀ now, why you shaking? Kí ló ṣẹlẹ̀? Who is this man?
Ah, irọ́ sọ bí mo ṣe jẹ́ mi tẹ̀ ní tuntun lọ́sọ̀.
You can't understand.
Ẹ ẹ́ òun gangan nìyẹn, o ò lè understand.
So as in, seriously, you are, as in, if I'm feeling bad, why you shaking? Kí ló ṣẹlẹ̀? Hey, who is this man?
Ẹ ìtorí wọ́n tẹ̀mí tẹ̀ ṣe wá, kò fariwo, kò dẹ̀ fàjà. Ṣe rí bẹ́ẹ̀dì tẹ̀ ẹ jókòó lé, tẹ̀ ẹ sùn lé, tẹ̀ ti mú nǹkan jẹ lẹ́yìn mi, ẹ̀ èmi mo ra, ó yẹ dìde.
Ah, is that true?
Ah, ẹ bèrè lọ́wọ́ èmi mo ra, àbí èmi kọ́ ni mo ra?
Say something now, as in, kí ló ṣẹlẹ̀ bí báyìí now?
Àbí ṣé mi kọ́ mo rà á? Ẹ dìde, wọ́n náà dìde, dìde. Ẹ yọ fóònù wèrè tó wà, ẹ kó fóònù. Èmi kọ́ mo ní, èmi kọ́ mo ní fóònù, èmi kọ́ mo ní fóònù, ṣùgbọ́n
Kí ló ń ṣẹlẹ̀?
ẹ mo ní ilé one one nìyẹn.
Ẹ sà.
Bá fi gàrí mo tún lè ní gbogbo tó wà bẹ́ẹ̀ mo rà. Àbí mi kọ́?
As in, what is going on here?
Irọ́ kò tí lè ebo kọ́ ọ̀rẹ́ ebo kọ́ ẹ̀dìdẹ́ yóò yá àga jàre.
No, seriously. So, àwọn ló ra chair yìí náà.
Àga èmi mo rà á.
Are you serious? Sir.
Mi mà já. Ẹ dìde. Ẹ ṣe jàre. Mo ní.
But, sir.
Èmi mo ní. Ó kẹ́ tún wo TV.
Ah. As in, what is going on here? Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí náà? As in, ẹ̀yin lè ra TV náà.
Èmi mo tún ní TV. My your fan.
I saw your fan.
Ah! Tẹ́ bá para ti ògiri èmi mo kùn.
Níbí báyìí. As in, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? As in, I'm
Ẹ jẹ́ sọ́kẹ́ kẹ́kẹ́ tó ní burúkú àti títí wọ́n ọ̀dẹ̀ ní wọ́n bá pẹ́ mi ò ní kòkòrò lórí ní kíkọ́ àwọn bọ́ọ̀sì wa kọ́ ti gé apá yín, kọ́ ti gé ẹsẹ̀ yín, ẹ kọ̀ọ̀pẹ́ pẹ̀lú kọ́ tẹ́mi fẹ́ sọ fún yín.
Ẹsẹ̀ ẹ fọwọ́ tọ̀ mí láyà, ẹ fọwọ́ tọ̀ mí láyà, ẹ fọwọ́ tọ̀ mí láyà, kí ló ṣẹlẹ̀?
Ẹ farabalẹ̀ mi ò bá ó dẹ́ má bínú sà, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀ níbí báyìí náà?
Orin kan tó ṣẹlẹ̀ lélẹ̀, jẹ́ Kẹ́mi sọ̀kan tó ṣẹlẹ̀.
Ah!
Bí pé mi fẹ́ kó gun mọ́tò jọ tèmi nínú ilé yìí, èyí náà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
As in, kí ló?
Èmi fún ẹ lọ́wọ́ skul tèmi ti sọ o.
Ah!
Èmi fún ẹ o.
This man pay your school fees?
Ẹjọ́ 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 wèrè.
Ah!
Èmi mo ra fíríjì tó sọ fún pọ̀ ọ̀rọ̀ abẹ́ já wèrè. Gbogbo mi tó tọ́ lọ tẹ́tí mú bẹ́ẹ̀ lọ àbí nínú fíríjì olórí burúkú.
Ẹ jáde sọ́lá. Báwo ni? Ẹ kí ló tó ṣe báyẹn? Mo transfer 20,000 sí ẹ, òun transfer sí mi back. Nǹkan tó ṣẹlẹ̀ yóò yé mi náà. Ẹ òótọ́ àjọ ládéhùn pé màá fún ẹ ní 200,000. Mo dẹ̀ pé iye yẹn sì yọ sí mi lọ́wọ́ pé kí n ṣe transfer 20,000 sí ẹ o. O dẹ̀ ń transfer 20,000 padà sí mi. At least 10% mo ṣáà yìí fún ẹ yẹn. Jẹ́ ká wá considerate pẹ̀lú ra wa náà.
Dúró ìwà yìí, dúró. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Ṣé o gbọ́ nǹkan tó sọ ni? Èmi béèrè 200,000 lọ́wọ́ ẹ̀. Ìwọ ṣe ₦20,000 sẹ́mi. Èmi tẹ̀rọ lákọ̀ọ́kọ́ pé bí a ò gbàgbé àwọn 000 tó yẹ kó wà lẹ́yìn ẹ̀ ni. Náà tìgbà tó tún send message sẹ́mi pé kí mi bá ẹ manage. What are you talking about?
Òbí jáde sọ́lá. Yorùbá sọ pé ọwọ́ olówó lówó máa ń jọ sí. Bó ṣe ń yọ sí mi lọ́wọ́, mo ṣe ní kí n máa fún ẹ díẹ̀díẹ̀. Mo ṣe sọ pé kí n kọ́kọ́ transfer 20 yẹn sí ẹ náà. Ó kàn yá mi lẹ́nu bó ṣe wá ń transfer ẹ̀ padà sí mi torí kí nìyẹn?
Ìwọ send owó díẹ̀ díẹ̀ sẹ́mi. Dúró, àwọn ìjọ mẹ́tẹ́ mi fún ẹ. Ṣé àbọ̀ lèmi gbé fún ẹ ni? Àbí lódìndí? Ṣé báwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń ṣe ń gbòòrò ayé nìyẹn? ₦20,000 sí 200.
O dẹ̀ take it easy now. Ah, take it easy, jáde sọ́lá now.
Ṣé mo dàbí alájọ ni? Tó sọ pé òun dá sẹ́mi lọ́wọ́. Òun dá owó sẹ́mi lọ́wọ́. For what? Listen, tó o bá ready àti ṣe anything, ẹ sún ṣùgbọ́n kò sún kúrò life mi. Àwọn tí ò tó ẹ, àwọn tí ò tó ẹ nígboro, àwọn tó pè é ní sàṣàṣàṣà, àwọn ló ṣe nǹkan tá à ń wí.
Ah, no wonder.
Yes, ọpọ́n ti sún náà, mo ti yàtọ̀.
Eh.
Àwọn tí ò tó ẹ gan, àwọn ọmọ inú ẹ, àwọn ló ṣe lè. So what are you talking about?
Àwọn ọmọ inú mi.
Yes.
Ṣé ọ̀kẹ́ mi kan sì lè ṣe nǹkan tó máa bẹ́tà ilé ìṣá? Ay màá nì. Ah, obìnrin, ohun tí ẹ bá ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí òun lẹ máa mọ̀. Ohun tí ẹ bá ń jẹ lọ́wọ́ báyìí òun lẹ máa ó rántí gbogbo àtẹ̀wé mi àti ẹ àbí? Kò tó béèrè A mo ti fún ẹ, kò tó béèrè B mo ti fún ẹ, ó wá dì sí tán, ó wá di pé bí akínmi mọ̀ ṣe mọ́ àbí.
Ọ̀gbẹ́ni, ṣé bí Sunday ṣe máa rí Saturday láti máa mọ̀? Bẹ́ẹ̀ ni má sọ story fẹ́mi, mi ò sí ní history class.
Jáde sọ́la.
Àwùjọ ọ̀sùn kí n máa manage bí ti bá wò. Ṣé mo dàbí ìyàwó ilé ẹ̀ ni? Ìyàwó ilé ẹ̀ lè máa bá ẹ manage, kì í ṣe èmi. Ṣùgbọ́n
Ó béèrè A mo ṣe fún ẹ, ó béèrè B mo ń ṣe fún ẹ, gbogbo ẹni mo ṣe fún ẹ, wá dì sí wá ní mi mọ̀ ṣe mọ́ àbí. Jáde sọ́la ìwọ.
my friend, jáde kúrò nílé mi jọ.
Èmi.
Yes, mo ní kó jáde.
Ay màá ní.
Ẹ mo mọ̀ pé wọ̀ ni.
Kí n jáde nílé ẹ.
Yes, jáde.
Ẹ wo mi, ẹ wá yé mi.
Ó yẹ kójú tì í.
Ẹ wá yé mi.
Ayé jọjọjọjọjọjọjọ. Mo ń dá sí mi lọ́wọ́, dá sí mi lọ́wọ́ kọ̀, dá sí mi lẹ́sẹ̀ ni. Jẹ́ kó ṣí lọ jàre.
Ok.
Má wà lébi mọ́ o.
Ok.
Mi ò ṣàwìn mọ́. Ọpọ́n ti sún. Nonsense. Tó bá kúrò lè máa fi mọ́tò jà wẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
Ká má rí kémi má yọ ọmọ kọ́mọ láyé mi ò.
Àwa ti gbà fún ẹ, Ọlọ́run Elédùmarè. Sórí tó bá rí èèyàn tó wà níwájú Ní láti gbà fún kí wọn náà lè déwájú.
So Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, sórí kan tó wà nílẹ̀ yìí, ó tá ṣogan, ó sùn mọ́. Ṣòṣà rí pàdé mi tó dúró yìí, ọmọ ayé ni, ìwọ náà ṣáà mọ̀ dáadáa, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Ó dà, ó ní sista ẹ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ dé láti ṣáà mọ̀ lókè òkun.
That is state.
Láti state. Ẹ wàá ṣeré state. Ó dà, nígbà tó dé, òun àti tìjẹ alálùbáríkà ọmọ ọba kọrí sí ilé ẹ̀. Ó dà, ọmọ ọlọ́pẹ́ tó ti dé, tó ti gbọ́pẹ́ dé, gbọ́pẹ́ sáwà lára káwọn kan lè bí happy tó gbé títì la wà. Ó dà, ọmọ kan tẹ́rìn yìí máa sọ lásán kan bu wa. Wáyé kọ́ mọ̀ pé onígbó ni wọn, òun lè ṣàánú wọn. Ó dà, aṣọ onígbó ní láìfù ni, ìwọ náà mọ bó ṣe ń rí lára onígbó ni ìwọ náà, onígbó ni gbogbo wa. Kọ́wé èrè kan wá pè é lónígbó, ṣé ọmọ kó máa dùn ẹ́ gan, wọ́n máa kó sóde láìfù ni. Ó dà, wá pé ìyá ìṣá náà ni bá ṣe jókòó nìyẹn. Àwa wò ó bóyá kí la lè ṣe, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Àwa fi ẹ̀ tàbí kejì, àwa ní ká ẹ́ńtà àǹtí ẹ̀ yẹn, ṣó ti yí ẹ ìyẹn o mọ̀, ó yẹ kó ti mọ̀ nǹkan tí mò ń gbìyànjú àti sọ. Ó dàbá yìí sọ pé yà ká máa ẹ́ńtà ẹ̀ lásán, àwa ní lọ́wọ́. Ó sùn, àṣejókòó, àwa rò pé ó yà ìwọ́n tí bàbá tiẹ̀ tó jẹ́ ọlọ́pàá, ojoojúmọ́ ni wọ́n ń bá irin jí, ń bá irin sùn. Ìwọ kan múrin pọ́psì tiẹ̀ yẹn kó mú fáwà káàkọ́ lọ fi dẹ́rù bà ká dẹ̀ fi gbowó jáde. Ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn, ìwọ kan níṣẹ́ o, àjẹ́ ń bẹ̀ o, kò ṣiṣẹ́ lásán, bóyá rí gangan nìyẹn.
Nǹkan tẹ̀ ń sọ yẹn gangan ò yé mi. Bí a tó bá lè clear mi, cause mi mọ nǹkan tẹ́ mi bá irin tẹ́ bá yẹ kí n mọ̀ ń sìn àwọn nǹkan tó ń bọ̀ sọ sọ̀rọ̀ yín.
Irin ìbọn ló ń pè bẹ́ẹ̀.
Ó ti yẹ yóò àfa wàhálà, ó ti ọ̀sán ìwà àlẹ́ yìí o. Bọ́sì ẹ̀ písù yẹn fún wa àbí lọ́ǹgì ni ẹ̀ẹ̀kan tó wà. Àwọn sọmọ lè ọ̀sán igbó là wà. Àwọn ọ̀gá wa gan lókè gan wọn kì í ṣírò ọmọ ayé ni ti yé ọmọ ayé ni tó yẹ wọ́n lọ ẹlẹ́mẹ̀rẹ̀ bó wá ṣẹ́kẹ́ ọ̀sán tó yẹ ṣúwárí kòwẹ́ Samuel Bokútọ̀ kọ́ńtólà aláyé ni gbé fún wa náà àná àṣọmọlè ó ti yẹn sìn gbogbo àwọn last firm ẹ̀rẹ́bù gbogbo wọn ọ̀gá mi gan ọkọ mi ṣẹ́ rẹ̀ bọ́ọ̀ Jimoh òṣàmù àwọn alága ni lọ́wọ́ yìí ńlọ́ka yàrá yẹ bọ́ọ̀dì wọ́n à ń bẹ̀ ó yẹ ó trust mi pa àtìmọ̀yàn understand àwọn àlùbọ́kọ ara jẹ́ ó yẹ kọjá wa ń bọ̀ á lè pààyàn á lè harm anybody tó ti yẹn sìn orúkọ wa àti kó bàjẹ́ kọjá wa káfí yalẹ̀ mọ́ wọn náà ni tó ti yẹn sìn.
Gbẹ́mi sọ̀njọ́, ah, ṣó ya wèrè ni? O ẹ sọ mí sì pé fẹ́ lọ jalè àbí? So ó lè ní àbí? Kí mi mú bọ̀ pọ̀ sí mi wá fún yín, kẹ́yìn lọ fi jalè. Wo bí Ọlọ́run ò ní gbà fún yín. Tí n bá fún yín níbọn yẹn gan sef, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Wọn náà dẹ̀ support wọn pé kán lọ rọ́ọ̀bà tiẹ̀.
Àlàyé ìṣòrí nǹkan táwa ń sọ fún ẹ báyìí. Àwọn plan láti pa sista mi. Ìwọ́n táwa ń ṣe ni pé káwa gbẹ̀tọ́ tiwa lọ́wọ́ sista. Ẹ̀tọ́ láwa ń jà fún o, nǹkan tó jẹ́ tẹni tẹni náà ni o, ọ̀jẹ̀ ń tiẹ̀ jẹ́ ń tiẹ̀ o. Ẹni ajẹ́ tiẹ̀ ló ń jẹ́ tẹni, sista gan ti jẹ́ tèmi. Èmi wọn fẹ́ jẹ́ tiwọn báyìí.
Ẹ wo bí ní ayé yín ni mo sọ fún yín, jọ́ tẹ́ bá tó bá mi sọ orúkọ báyẹn, ẹ̀wọ̀n ni gbé máa kú sí. Pọ̀pùsí mi gan, èmi gan fúnra mi tí mo jẹ́ ọmọ bàbá oníbọn gan. Mi ò dìbọn dádì mú rí. So ẹ̀yin sọ fún mi pé kémi lọ mú bọ̀ dádì mi wá, kémi lọ fi jalè. Ẹ fẹ́ báyé mi jẹ́ àbí? Àwọn tó ní yóò ní jèrè yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọn ò ní jèrè yín lẹ́yọ kankan. Ẹ ti ya wèrè ni. Ìfẹ́ yín níbọn. Àwọn lè máa ya wèrè kẹgbàá mí.
Ogún sí lọ ìkọ́kọ̀ ìyá ẹ̀ owó sinmi abẹ́gbẹ́ ṣé.
Òkú mo gbé mo dáràn mmm ṣẹ́ẹ̀rì ṣó tí rí bẹ́ẹ̀ yẹn, sórí gbà bójú ara wa jẹ́. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kó tó yẹ kí n máa ronú rèé sìn. Èmi lọ sọ pé mo gbà fọmọ inú mi, wàá ní mo káwọ́ sókè lórí nǹkan tá a fẹ́ jẹ. Kọ́lọ́ máa bá tọ̀tà wa jẹ́ ni mo ti lọ gbà fún olórí burúkú ààrẹ ẹ̀sìn tó bá wà láàárín àwọn tí a ló gbà fún mi, ó káwọ́ sókè, kò ní sọ̀dí tí mo fi gbà fóun.
Má bínú, ó kéré gan-an. Àbúrò wa ni ọmọ wa náà kí ní èjì orí ẹ̀ kò ní ó tì ní wọn ní ó tì ajá.
Ó dà Ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ bó ṣe wà yẹn? Elédùmarè ń gbọ́. Nǹkan ṣoṣo tó máa gbà ẹ́ lẹ̀, ṣó ń gbọ́? Òun lẹ́lẹ́dàá ẹ̀ kó lọ́ máa borí. Bí bẹ́ẹ̀ kọ́, ó máa padà wá bá mi. Bóyá chapter 4 foríjàyé.
Òun lélẹ́yìn sí i o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí gan-an, inú ti tèmi fúnra mi gan kò dùn sí i. Sista mi lẹni tá à ń sọ̀rọ̀ pa èyí náà. Ọlọ́run mi ò ní parọ́ fún ẹ o.
Ikú ẹ̀ á kú lọ.
Ọ̀gbẹ́ni, ó lè kúkú ti tèmi kú, ara ẹ ló fẹ́ kú. Torí pé wọ́n gan mọ̀ pé tó bá set tán gan, ìwọ gan wàá pọ̀ kálà. Ṣó lè ṣoore tí ò lọ pẹ́ ni.
Dénú ọmọ mi ojú láàrí kó má rí condition tó nílé sọ̀rọ̀ fọwọ́ ra rí. Má jẹ́ kó tán ẹbí sẹ́lẹ̀ ṣètò kandu. Má lọ kó sí situation tó dẹ̀ nílé handle. Ọmọ amòfin kò gbọ́dọ̀ rúfin. Ṣé mọ́tò ní wáyé lè ra fún dárí happy coffin? Ìwọ nìkan McDowell, ó tún fa sígà, ó tún lọ gbé bọ́dádé fáwọn tó fi put trigger. Ìwọ ni lion, ìwọ ni tiger, jẹ́jẹ́ ló máa ń jókòó bọ̀ afọ́gò tó bá tọ́jà. Má jẹ́ kó
Oya.
Lórí lórí ṣeré ká ń bí a o. Ó ṣe é ṣeré o.
Àṣọ.
Ó ti yẹ ẹ sí. Sátí bẹ́ẹ̀ sọ ma gbọ́, ó ti yẹ. Sọ̀rọ̀ àgbọ̀n lásán bá mi jáde lásán gan, máa pa ìdànù ni. Máa pa ìdànù ọkọ̀.
Ó ṣe fàájẹ nìyẹn. Ẹ sọ gbogbo jáde, gbogbo jáde.
Aláyé àtọ́kọ́ ni lọ́wọ́ ìsìn wọn ni lọ́wọ́ tó jí wọn lọ́wọ́ yìí.
Àṣọ.
Wọ́n ló gbówó sí lọ́wọ́. Ó yẹ ẹsìn ó yà wọ́n wá ẹ̀ gbé fáwọn àwọn kan lọ́wọ́ kan.
Àṣọ. Lọ́wọ́ kan.
Àwọn ajá o.
Kò sí owó kankan lọ́wọ́ mi.
Kí ló ṣe ẹ? Eré olówó ni. Kí ló ṣe ẹ? Ọ́ ní tí mo ti gbówó sí ẹ lọ.
Ókè.
Gbówó jáde fà.
Ó yà kó lè mọ̀. Ajá ẹ̀ tán. Kó lè yẹ ẹ̀ wọ́n gan. Ó ti yẹ pé àwọn tẹ̀lé ẹ̀. Àsún àtẹ̀lé àdé sún síwájú.
Àṣọ.
Lánàá lásán.
Ẹ.
Kí wọ́n ní pé wọ́n á fẹ́ gbé dání nínú báàgì black.
Ẹ.
Ó ti yẹ pé bàdàn làwọn àgbà lọ́wọ́ ẹ̀. Irú àbò tọ̀. Tọ́lá pa àwọn apá ìdànù ni o. Gbéra! Gbéra!
Ojú ẹlẹ. Ẹlẹ.
Gbéra! Gbéra! Gbéra!
Ìgboro ayé àwa wà ń bì. Ẹ. Ilé tó kí ló ṣe tó ló ń kọ́ ṣe ọ̀dà tó ti kàn bá àmà.
Ọmọ ìyá owó wà bẹ́ẹ̀ o.
Ọ̀dà.
Gbàgbé òṣì omi ti ṣú o.
Ọ̀dà.
Wà wà lọ́wọ́ ńlé òṣù o.
Èèpà.
Ọ̀pá àwọn ìyá mi parọ́. Wo wà á dẹ̀ jalè.
Àlàyé.
Tó wà jáde lásán wà pa ẹ̀dànù lẹ́tà ni. Ó ti yẹ bọ́bọ́ gbéra.
Àṣọ. Àṣọ ká gbéra bẹ́ẹ̀.
Ẹ̀ tẹ̀wá wọ́n wo sí wọ́n wọ́n wà
Títí eré olówó lélẹ́yìí.
pé kí ni ẹ̀
Báyé mi jẹ́.
àyè bá ọ̀gbẹ́ni tó ń sùn.
Kí ló ṣe dé ọ̀dà? Olùbáyọ̀ lẹ́dà àdìsá.
TJ olórí burúkú níyà ẹ̀. Ṣé o kọ́ ló fọ́ ni ẹ̀? Olórí burúkú ni ẹ̀. Wọ́n ní pàtàkì lọ jalè ni ẹ̀ ìyá ẹ̀yà ẹ̀. Olórí burúkú ara rẹ̀ ti gbówó tó yẹ ká gbé. Ṣé ẹ kó padì ìhúmà ẹ̀? Ó wá yìn bọ̀. Ṣó ṣọ́ọ̀bù tèmi ni? Ṣé mi yìnbọn ni? Bọ́lá ti pẹ́ ní ẹlẹ́ni ìsìn, ó yẹ sọ fún mi.
Farabalẹ̀ farabalẹ̀ inú sẹ́yìn ọmọdé farabalẹ̀ gbà ẹ́ kọ́ ó lọ lọ ní wa kárípọ̀ ní bọ́ọ̀lù sórí ìbọn ni.
Ẹ̀gbọ́n rẹ̀ wá ní o.
Àlàyé ẹ ti lọ lọ gbójú ń bẹ̀ ọ̀gbẹ́ni.
Ó yá tìjẹ́ gángan tí ọ̀gán bá jẹ́rú kan, tìjẹ́ òfòràn, ó yá olójú àánú ni, ó fowó ṣàánú ni, ṣó ń pààyàn ni, ṣó ń yá wèrè ni, wèrè rè o.
Ó ti yẹ sórí tíjẹ́ tó wo yẹn gan aláyé lòun náà, gan aláyé tèmi, aláyé lèmi fara mi. Èmi kan láàánú àánú yìí ni wọ́n ṣe kó ìmọ̀ kú lọ kò yẹ yìí ni.
Wà á tíjẹ ìwọ rẹ tó sàn wá kí ló ṣe ẹ bóyá wà lábọ̀dé ní ẹwọ́ ìwà yìí o, ó lè pa mí gangan, ó lè pa mí tó ṣe, ó lè pa mí, ó lè pa mí. Mi ti máa kojú rẹ̀, mi ti máa kojú rẹ̀.
TJ olórí burúkú ni ẹ.
Wà lẹ́ẹ̀rí.
Ṣé o ní ká lọ pààyàn bẹ́ẹ̀ lórí ibú ṣó lè ní wa ni? Ṣe bọ́ gbé ṣó lè wá fún wa ni?
Àwọn ìyẹ̀wò ìgò rẹ̀ ṣá, ògò rẹ̀ ṣá ń sọ̀rọ̀ owó, ó sọ̀rọ̀ nǹkan mi lórí owó.
Ṣó tó ń sìn? Mo ti ń fura sí ìyá ẹ̀, ìyá ẹ̀ bóyá wà ń sìn. Tọ́ba ní kò àtáàkì mi pé ó wà lọ́wọ́ mi, máa pa mí nìyẹn.
Wàhálà ẹ̀ máa pa ìyá mi torí owó, ìwọ́kẹ̀ máa pa ìdá mi torí owó, máa ń ṣe owó ẹ̀wọ́ bí.
Dọ́là ló wà ń bàyẹ̀, ó ti yẹ ẹ̀yin boys, ẹ ká bẹ́ẹ̀ káwọ̀ gbòòrò aṣáyé gbòòrò. Obi àti ẹ̀ ti pọ̀ ti lọ́n tiẹ̀ nìyẹn, ó ti yẹ.
Àti ẹ̀rẹ́ pé lọ bẹ́sẹ̀ mi pé ẹjọ́ ẹ̀ lọ sí ẹ̀fẹ̀ èmi kọ́ mọ̀ ta ó sọ̀rọ̀ sí mi kọ́ àwọn pé ṣé mi jẹ́yàn ni bóyá ó dàbí mọ̀ wọ́n wọ́ọ̀sì mi náà tí bàbá bẹ́ẹ̀ yàrá ìyá àmọ̀ ẹ̀ àṣewádìí lórí ẹ̀ ó jọ ọkọ̀ ẹ̀wọ̀ ó ga díẹ̀ báyìí, ó ní bọ́ọ̀sì báyìí díẹ̀.
Kò sọ̀rọ̀ lọ́wọ́ tiẹ̀.
Ọ̀rọ̀ yín kò tó ọ̀rọ̀ mú yín náà lónìí mú yín ni.
Ó dá ojúmọ́, ó tún dá voice mọ́. Wàá ṣeré, wàá ṣeré, ó yẹ wàá ṣeré, wàá ṣeré yẹ kó.
Mo ṣàánú yín ni tìjẹ́ lèmi jẹ́ aláàánú làwọn àti yín náà. Ẹ bá ṣẹ́wọ́n ní náà ṣẹ́ ń gọ̀ ni.
Wọ́n máa mú wa lóòótọ́, wọ́n máa mú wa lóòótọ́.
Ọjẹ́ ń tiẹ̀ jẹ́ ń tiẹ̀ náà sọ o, ẹni tá bá jẹ tiẹ̀ ló ń jẹ tẹ́ ni. Ṣebí tí tèmi ló gbé sọ́wọ́ tẹ́ fẹ́ jẹ yìí, ó mú sísá mi ò torí pé ó fẹ́ jẹ́ ń bẹ̀, ó waste ẹ̀ dànù. Kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀, ó máa pa yín lórí ṣá.
Ọ̀gbẹ́ni Obi.
Ṣe sùúrù ó ṣàrí pé ọkàn là ń jà fún.
Ó kéré gan. Iye wa já fún aláǹtẹ̀ làwọn bá
Abẹ́ ń ṣá.
Ọgbẹ́ni ó
kiri. Ó yí ẹ, ó
Jà fún mi,
wèrè.
kéré gan. Street ló wà, agbójú bẹ́ẹ̀ tí wàá gbalẹ̀ ságbójú.
ìwọ jà fún mi.
Ó gbọ́.
Ok, ṣé mi gbalé ságbójú?
Ṣá ló bá dé.
Ó ṣe ní kí n gbalé ságbójú.
Ó sì yẹ.
Màá sọ́ra mi di bàdó nsìn, màá lọ sílé yín, màá pa ìyá ẹ̀, màá pa bàbá ẹ̀, màá pa gbogbo generation yín. Ẹ bó ṣe máa jẹ́.
Wá wá lè ó ṣẹ́ náà ọ̀gbẹ́ni ṣe.
Owó wèrè ó dẹ pariwo bàdó bàdó. Ẹ ṣé wèrè ò mọ mọ́tò ni? Ṣé wèrè bàdó ò mọ mọ́tò ni? Ṣé bàdó àpàdé mi àná òun jà wèrè? Àbò lórí burúkú ni. Ó níbi tó ń jẹ̀ sí koro ló lè jẹ̀ sí, ó lè jẹ̀ sí létè.
Ó máa ń tiẹ̀ ṣe àbúgbẹ́.
Ìfẹ́ o.
Ó dà pé jẹ́ tó kó jọ ẹ̀ ló ń lù
Má bàa pariwo.
Ẹ má gbà má bàa pariwo jáde.
àmọ́ bó ṣe ń lọ pé
Ẹ wo bí.
Wà á tíjẹ, wà á tíjẹ.
Ṣó bá gbó tọrọ, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn gbàgbé. Ọmọ ayé nìyẹn, àwọn ti lọ nìyẹn. Mélòó ló kù tí ọkọ̀ fẹ́ lò láyé tó ń pọ̀fọ̀?
À ń sọ̀rọ̀ owó.
Nǹkan tá a sọ fún tá a ṣe fún yẹn gan, ó ti ara ìdí ẹ kò yí ẹ.
Mo mọ̀ nǹkan tí mò ń ṣe ọ̀gbẹ́ni kóńbẹ̀.
Èmi ò ráyè àrọ́bà ṣé olúwa fún wọn gan.
Ó ti yẹ yọ máa pé ojú ìjà ti yẹ.
Tí ẹ máa gbowó dé ẹ̀pà yá mi gbowó lọ́wọ́ yá mi.
Àwọn náà ni. Ah, ah, ah. Ẹ dúró. Report tẹ fún mi náà ló wà lórí system.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀mí wípé ìbọn ọlọ́pàá ni wọ́n fi pa victim yẹn.
Ọ̀gá, bá a ṣe rí nìyẹn, ìbọn ọlọ́pàá ló fi pa. In fact, ó surprise àwa náà gbàtà rí. Ó surprise wa gan-an.
This is serious. Now, good. Kó má lọ jẹ́ pé irú àwọn èèyàn báyìí ni wọ́n máa ń kóbọn fólè tí wọ́n máa ń ba iṣẹ́ ọlọ́pàá jẹ́.
Ó possible kò jọ ọlọ́pàá yẹn ni.
Ah, okay. Now, iṣẹ́ wà ní ọwọ́ ẹ̀yin méjèèjì. Mo fẹ́ mọ ìbọn tó ní ọta yìí. Mo fẹ́ mọ ọlọ́pàá tó ní ìbọn. Mo fẹ́ mọ police station tí ọlọ́pàá wà. Mo fẹ́ mọ irú èèyàn tí ọlọ́pàá jẹ́. Are you with me?
Yes, sir.
I want to know everything in detail.
Okay, sir. We promise to get to the root of this, sir.
And that should be done within 48 hours. Ẹ gbọ́ mi?
All right, sir.
As fast as possible.
Okay, sir.
Dismiss, dismiss.
Inspector Kẹ́hìndé. How are you? Báwo ni? Ṣé kò sí?
Ẹ sà, nǹkan kan ló ṣẹlẹ̀ tó jẹ́ pé a need the presence yín láti bá wa clear ní sà. So nǹkan tó jẹ́ ká wá nìyẹn sà.
Kí ni tó ń rí lè ṣẹlẹ̀ gangan?
Àwa náà really mọ nǹkan tó ṣẹlẹ̀ sábẹ́ as ọ̀gá sọ̀gá tẹ́ bá ti dé ọ́fíìsì ẹ máa understand.
Kí ló mì báyìí pé o mọ nǹkan tó ń rí lè ṣẹlẹ̀? Wá sílé mi, ò fẹ́ wá arrest mi àbí?
Ọ̀gá, no.
Ẹ kí ni ká sọ?
Àhà kéré sí yín sà.
Mo ṣe arrest sà o. It's just like an invitation sà. Ó dẹ̀ yẹ kó yé yín ju báwa ṣe mọ̀ lọ. Ṣe hàn pé lórí iṣẹ́ yìí, ọ̀gá sọ̀gá ẹ lè jọ, but wọ́n kàn fẹ́ rí yín kẹ́kọ̀ọ́ bá wa tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan ni sà. Kò ń ṣe pé wọ́n á wá arrest yín rárá sà.
Mọ́tò yín dà? Ẹ mi ò ní gbé tọ̀dọ̀ mi ẹnì ṣọ́ náà. You're welcome.
Ọ̀gá mi understand. Gbogbo tó wà lẹ́mi ò gbọ́dọ̀ tàn yín jẹ. Just try to understand me. It is not that pé bí mo fojú di àwọn junior officers tí wọ́n ti interrogate mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò yé mi ni. Mi ò mọ̀ pa ẹ̀ ní ọ̀gá try láti understand me. Kò yé mi ni.
Oh, understand. Oh, understand, àbí? Ó báwo lè ṣe ní understand? You as a policeman, a senior one at that, gbogbo investigation ta conduct, ó reveal wípé that same bullet tó wà connected mọ́ ìbọn tiẹ̀ ni wọ́n fi pa victim yẹn. And now you're telling me you don't understand. Ah!
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tó fi hàn mí mo rí.
Gbogbo èmi mọ̀ ń pa ẹ̀ ni. Just believe me, mo ti wà nú ẹ̀ tipẹ́, mo ti bá yín ṣiṣẹ́ tipẹ́. Ah.
Inú mi dùn pé èmi àti ẹ wà láyé. Ṣé o rántí ASP Roland? Case ẹ̀ ó fẹ́ jọ case.
Wọ́n ti lọ.
Àmọ́ ọmọ ikú ti lọ. Bọ̀ case ẹ̀ sì fẹ́ jọ case náà. Ó dẹ̀ rántí wípé ìwọ gángan, ìwọ gángan ló ń fọwọ́ lálẹ́ wípé no, the law must take its course. Ah, gbogbo aláyè yẹn gbà yẹn. We saw a good policeman in you. Ó wá dọ̀dọ̀ tiẹ̀ ń sìn, ó fẹ́ ká pàdé ọ̀rẹ́ dà.
His own case is different from mine. Mi ò mọ kankan pa tó ṣẹlẹ̀ yìí. Mi ò mọ̀ pa ẹ̀. Ẹjọ́ tó Ọlọ́run gẹ́ fún mi ní time díẹ̀ kí n fi wádìí ẹ̀. Mi mọ̀ ni Ọlọ́run, I'm serious. Ṣé wàá máa parọ́ mọ́ra mi ni?
Kò sí problem, kò sí problem. But as far as I am concerned, investigation ń lọ o, but èmi, I am convinced pẹ́ni tá a bá a pa lọ́wọ́ ẹ̀, òun ló yàtọ̀.
Tí ẹ bá lè gbà mí gbọ́, ta ló máa gbà mí gbọ́? Please don't do this. Ẹjọ́ tó Ọlọ́run. Ọ̀gá. Ọ̀gá.
Ọ̀gá. Hello? Ta ló wà ńbẹ̀?
Fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Ká má rí. Kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi ò. Ká má rí. Me no wan kill my parents. I no wan dull my parents. Àwọn ọ̀rẹ́ akóbá ní kó máa yọ̀dọ̀ mi mo bẹ̀bẹ̀. Ká má rí.
Mo gentle bàbá mi, kí ló ń lọ?
Ló ń bọ̀.
Mo gentle, mo wà, mo wà.
Kò wọnú àdúgbò ni.
Ẹ mo máa wọ àdúgbò, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ wọ upper corner mẹ́yẹn ni, ó ti yẹ.
Down down.
Ẹ Ọlọ́run down down wá ṣe.
Àgbà yìí. Fẹ́mi lẹ́rù jàre.
Ẹ ó wá mọ̀ nǹkan ṣo, ẹrù yẹn ò sí nílẹ̀ báyìí, ṣùgbọ́n ẹrù yẹn mo fẹ́ lọ gẹ́ tó ti yẹ, tí n bá ti arrange àgbá ẹ lágbo. Ọlọ́run, àwọn sáà mọ̀ pé mi ò dọ̀ọ̀lẹ̀ náà.
Anyway, èmi náà máa wọnú ìsàlẹ̀ lọ́wọ́ Ìfẹ́ ṣe nǹkan báyìí.
Wàá ṣeré, wàá ṣeré. Àmọ́ múra.
Máa dùn ẹ̀.
Ó lẹ́nu. Ó ṣe gan. Ẹ Filẹ̀.
Rugged.
Mo gentle bàbá, mo wà.
Ẹ tó jà. Aláì.
Àsìkárí tó mọ̀jẹ̀.
Ọlọ́run.
Ọ̀gá tán.
Ọlọ́run.
Ọmọ ọ̀gá ńkọ́.
Ọ̀gá náà ni.
Síbílẹ̀ ọ̀gá.
Ọ̀gá náà ni.
Àgàlẹ̀ ọ̀gá.
Ọ̀gá náà ni.
Ọ̀gá ńkọ́ ọ̀gá. Ó yá.
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Kò wá òkè. Ẹ̀wọ̀n ìgbà tí mo ti pè yín ni mo pè látàárọ̀, mo ní mo wá ibà kẹ́ wá bá mi. Ẹ dẹ̀ ṣe báyẹn kó dà náà. Ẹ mọ̀ nǹkan pé nǹkan tí mo gbé dání kò dá mi lè máa gbé kákàkiri. Ẹ dẹ̀ dílé mi, mi láìkí ẹ o.
Ó ti yé ọ̀gbẹ́ni, àwọn kan sáré lọ carry out operation kan ni.
Ọlọ́run.
Àdẹ̀fẹ́ ṣiṣẹ́ yẹn láàbọ̀.
Anyway, ó ti set.
Ló ṣẹlẹ̀ ní àbílọ̀. Ṣé àfàtú alẹ̀?
Ọ̀rọ̀ kò sí wàhálà, ó ti wà ń bí báyìí.
Ẹ àgbà Ọlọ́run wọ́n èṣù ọ̀gàn. Aṣọ bọ̀ yòó, aṣọ fẹ̀sìn o, àwọn àgàn. Àbá machine rẹ̀ o.
Confirm.
Ìrì tútù.
Epa.
Iṣẹ́ wo wá mo tún fọ́ fún ẹ sí.
Àgbẹ̀. Ọ̀gá ló ń lọ.
Mo fọ́ tọ́kọ́ wá tá àgbà yìí kò ní bàjẹ́ wọn yá mi wá ṣe é. Wọ́n bí wọn aṣọ ẹ̀ pé bó ṣe wà lásán. Ẹ tó wàá di aago 9 alẹ́ pẹ́ jù wọ́n á dá padà fún ẹ. Ọlọ́run ó ti yẹ wá ṣe é.
Ìmà jẹ́ nìyẹn.
Ee aláì, aago 9 tó ń sọ ẹ̀wọ̀n kankan ní issue. Issue kankan ni pé ẹ má pààyàn o. Ẹ dẹ̀ má waste kankan nínú ọ̀tá yẹn. Ṣẹ́rí nǹkan tó wà lọ́wọ́ yín yẹn, mi ò dín mú rí. Kárí mọ́ mi lè lose ẹni kí n kó ogun nǹkan tó wà nínú ẹ̀ kúrò ní. Màá ti kó kúrò kí n tó gbé fún yín. Bọ́ mi ò mọ́ mi lè yọ ni mo gbé fún yín. Ẹ jọ̀ọ́ tó lọ́hùn, ẹ má pààyàn. Ẹ kàn fi scare ẹ ni, ẹ dẹ́rù bà, kẹ̀dẹ̀ gbà nǹkan tó fẹ́ gbà kẹ̀dẹ̀ kúrò mi kẹ̀dẹ̀ dẹ́rù padà fún mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ wo ti ṣẹlẹ̀ ni pé bó ṣe wà ẹ̀gbọ́n aago ṣe àǹbùrọ̀bà rẹ̀ ṣáyà kìlà.
Ìmà sùn.
Ó ti akọ fi halẹ̀ mọ́ sista ilé ó lè fún wa lówó ni.
Kí ni orí gba máa pa sista mi?
Ọlọ́run gbọ́ after alẹ́ lásán gan tó bá ti gbó lálẹ́ gan bá gbá dáadáa ẹ̀ tó padà fún wọ. Àti wọn club mọ́jú ni. Àpọ́ǹpù owó yàrá náwó ká kú lálẹ́ yìí.
Confirm. Àṣàyè síra.
Aláyé ìgbàgbéjàre, mo fún yín ní nǹkan ẹ sọ pé ẹ máa gbà báyìí.
Àlàyé ya wàhálà sí bí akúbẹ̀ṣù.
Ẹ má pààyàn o. Ẹ má pààyàn o.
Ó ṣe.
Ẹ má pààyàn o.
Ó ṣe.
Ẹ fi dẹ́rù bà ni o.
Àgbé wa. Bàbá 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 machine ní iṣẹ́ yìí o.
Bàbá ẹni burúkú.
Àǹtí ẹ dáràn. Kò ní dáfà àǹtí ẹ àbọ̀ sí i.
Sọ̀rọ̀ lọ́rọ̀ àti ẹ̀ máa pàǹtí mi.
Àyìnbọn náà àkàbẹ̀ halẹ̀ mọ́ wọn náà ni.
Ṣé pé gbogbo ìyà tí mò ń jẹ ìwọ ló fà á? Ṣé ìwọ ló mú ìbọn mi fún àwọn olè? Ìwọ ló mú ìbọn mi fún àwọn olè tó fi lè pààyàn bẹ́ẹ̀? Ṣé yìí?
I'm sorry, sir. Daddy, wọ́n tán mi jẹ, wọ́n brainwash mi ni.
Kí ló fẹ́ fi wẹ̀ mọ́ pé ò sí lára àwọn olè? Sọ fún mi, kí ló fẹ́ fi wẹ̀ mọ́ pé ò sí lára wọn? Ṣé yìí?
Daddy, I'm sorry, mo mọ̀ mọ́.
Hello, sir.
What is this?
Daddy, cigarettes.
I said, what is this?
Daddy, cigarettes.
Kí ló ń ṣe nínú room ẹ?
I'm sorry, sir.
Will you stop all this? I'm sorry, I'm sorry, I'm sorry. It's a straight question. Kí ni cigarette, kí ni sìgá ṣe nínú room ẹ? Simple. Ó ti mu sìgá? Ṣé yóò mu sìgá? So gbogbo nǹkan tí wọ́n sọ ní school tó sọ pé ò ṣe yẹn, tí mo bí ẹlẹ́rìí tó rí pé kò rí bẹ́ẹ̀, so wá ṣe tèmi fún mi àbí? O láyà ó tún mu sìgá nínú ilé mi. Èmi tí mò ń gbé òfin ró. So mi ò lè di òfin inú ilé mi mú àbí? Kí ni mo jọ́lọ́pàá fún? Ó mu sìgá. Ṣé yìí? Oh my God. Oh my God.
Daddy, I'm sorry.
Okay. You are saying sorry now. But I won't listen to your sorry. Nígbà tí n bá fẹ́ ṣe ìfẹ́ inú tèmi. Ó ní ìgbà kan tí àwọn ọmọ bèrò tiẹ̀ tí wọ́n máa ń pa ará àdúgbò lẹ́kún, tó máa ń pa òbí wọn náà lẹ́kún. Ìyẹn ìgbà tí òbí bá ń retí wípé kí ọmọ kó máa mú nǹkan wá kó ń jẹ àbí kó máa fi ọmọ ẹ̀ yangàn, tọmọ wá yàyàkuyà. Àwọn ará àdúgbò tó bá jábí amọ gidi, wọ́n á máa bá òbí yẹn ké. Kára àdúgbò dẹ̀ tó ké, omi á ti tán, omi á ti gbẹ lójú òbí. Èmi náà omi ò ní gbẹ lójú mi, mi ò ní sọkún dépò tó mi ara mi á gbẹ. Mi dẹ̀ ní àláwọ̀ àwọn ará àdúgbò láti kí mi pẹ̀lẹ́, so máa pa ẹ́ fúnra mi.
Ah, Daddy.
Máa pa ẹ́. You know I can do it.
Yes.
Àbí?
Yes, sir.
Máa pa ẹ́ fúnra mi. Tó bá continue gbogbo wàrà dáadáa. Dear.
Daddy, ẹ má bínú, sir.
Kò sí ọ̀nà tí òbí fi ń tọ́ ọmọ tí mi fi tó ẹ.
Kò sí, sir.
Kò sí nǹkan tí òbí sọ fún ọmọ tí mi ò sọ fún ẹ.
Kò sí, sir.
Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ. Báwo ni mo ṣe fẹ́ sọ fún ìjọba? Báwo ni mo ṣe fẹ́ sọ fún ọ wípé ọmọ bíbí inú mi ó wà lára àwọn tó jalè? Kí ló fẹ́ fi wẹ̀ mọ́? Ipò sí lára wọn. Ṣé bí wọ́n ló fún wọn nímọ̀? Ní gbogbo ọdún tí mo ti lò ní police force, wo bó ṣe waste gbogbo ẹ̀. Ihò mi, ihò mi, wo bó ṣe ṣe mí. Àwọn ọmọ tí mo gbà síṣẹ́ fúnra mi, wọ́n tún wá interrogate mi. Oh my God. Keep quiet. Keep quiet.
Sorry, sir.
Keep quiet!
Daddy, Daddy, hey, hey, officer! Daddy, Daddy, officer! Officer! Daddy, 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 ẹ jọ̀ọ́.
Ẹ̀mí ìpẹ́ ìrìbọ̀ yẹn. Pẹ̀lú gbogbo surveillance tẹ̀lé ẹ̀ ìrìbọ̀ yẹn. Ah!
Ọ̀gá, in fact, nǹkan tó surprise mi jù ni pé àti ẹ̀wọ̀ ọṣọ mọ́fìtì la wà, but still pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe àrí traces at all, àbí?
Yeah.
In fact, kò wá síbi òkú bàbá ẹ̀.
Ọmọ yìí máa yàyàkuyà o. Ẹ but ṣe bẹ́ẹ̀ yìí sọ pé ọmọ yẹn nìkan ṣe l'Ajíṣafẹ́ bí?
Bẹ́ẹ̀ ni sà, òun nìkan ló bí. Through investigation la fi mọ̀ pé òun nìkan ló bí. Ṣùgbọ́n ẹ mọ̀, èèyàn tó bá ṣe nǹkan tí ò dáa, ara ò ní lè balẹ̀ dáadáa. I'm very sure pé ó sá ni.
Ó ń sá. Nǹkan tó dá èmi lójú ni wípé ẹgbẹ̀rún Samuel kò lè Samuel lọ́wọ́. Oh no. The Nigerian Police Force á ṣì track ẹ̀ down. Torí pé kí ni ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà.
Bẹ́ẹ̀ ni, ó wà, ó sì wà, ó wà níbi tó wà. Bá máa try best wa sà.
Ẹ máa lọ́n tí ẹ máa lọ.
Ṣèyí fún mi. Ṣé o feel pé bí o ṣe sí níbi burial àpọ̀sí ẹ̀, ó yẹ kó lọ pay last respect fún daddy ẹ̀?
Èní náà sin wọn okùn wa ń bíbá ìwà múdì, ò jáde òsàn kankan. Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi, tí n bá lọ síbi ìbẹ̀rẹ̀ dáadé, nǹkan máa ṣẹlẹ̀ o.
Nǹkan máa ṣẹlẹ̀. Kò yé mi nǹkan tó sọ pé ó fẹ́ ṣẹlẹ̀ yìí. Mo ti ẹ̀ feel pé bóyá ó ní nǹkan tó fi ń pamọ́, bóyá ò fẹ́ kémi wà ń bẹ̀. But ìwọ tó jẹ́ ọmọ bàbá yìí, you just have to be there. As in, but gbogbo eléyìí tó ń ṣe yìí kò yé mi.
Mo ti sọ díẹ̀ fún ẹ lórí fóònù náà. Mo sọ fún ẹ pé àwọn ọlọ́pàá wá mi kákàkiri. Àǹtí ń bá wà níbi bẹ́rẹ̀ dáàdì yẹn, wọ́n máa wá mú mi níbẹ̀ yẹn, àǹtí tó bá dẹ̀ ti mú mi, mo ò ní ọ̀tọ̀ máa gbà mí mọ́ o.
But anyways.
Àwọn ọmọ tì àtàwọn ọ̀rẹ́ ẹ̀ àtàwọn ọ̀rẹ́ mi tó mọ̀ pẹ̀lú mi, má jẹ́ kí any one of them mọ̀ pé mo wà pẹ̀lú ẹ̀. Jọ torí tọ́lọ̀.
Anyway, má worry. Ṣé o pé mo lè taṣẹ́ ẹ̀ ni? Mi ò lè ṣe nǹkan tó máa hurt ẹ̀ fún ẹ. You are safe with me, eh? Kò sí wàhálà, jókòó síbà, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, ṣó ti gbọ́? You know I love you, mi dẹ̀ ní ṣe nǹkan tó máa pa ẹ́ lára.
Mo mọ̀, mo kàn ní kí n sọ fún ẹ náà ni, mo mọ̀ pé ẹ̀yin obìnrin ó ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nǹkan yín gbà mí. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ẹ bọ̀, kí ló wá ń ṣe ẹ́ báyìí? Ó dẹ̀ sọ̀rọ̀, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Eléyìí tó kàn ń wà moody báyìí. Eh?
Oúnjẹ. I'm okay for now.
Baby, ṣé mo fẹ́ mú ẹ tì ní? O kì í ṣọkọ mi tí mo mọ̀. Sọ fún mi kí ló fẹ́ jẹ, tó bá jẹun, mo trust ẹ, mo ṣáà kó máa mu nǹkan, kí ló fẹ́ mu?
Tó bá níbi syrup lè rí fún mi.
That's my baby. Àbí tí bàbá bá tiẹ̀ ṣáà ti kú, tábà lè lọ síbẹ̀, a ní láti dance àkàṣàyé ń bíbà. Má worry, I will be back, eh?
Yeah. Mr. Lino, she's the sexiest I've ever seen. I've a beautiful like ABC. She sang my song with harmony that made me feel she got the skills. She love me, I want to. She move, I need, I got to. After taking some bottles, gotcha. La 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 la, go down. Mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock ya body. I say go down, mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock ya body tonight. I like that, the way she dey roll that, she dey make me want to touch. Oh yeah, come on, love. I like that, the way she dey roll that, she dey make me want to touch. Oh yeah, come on, love, love, love. Oh yeah, come on, love, love, love. Baby, come on, love, love, love. Oh yeah, come on, love, love, love. Oh yeah, come on, love. Baby, come here, Kamujo. Senorita Calypso. I like her waist and I like her shape. Mommy, come here, Kamujo. She's a belly dancer, Caribbean fire dancer. Swinging up my polka belongs to me and no one can take her. Go down, mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock your body. I say go down, mommy, no time, slow down. Don't hesitate, let me rock ya, rock ya, rock ya, rock your body tonight. I like that, the way she dey roll that, she dey make me want to touch. Oh yeah, come on, love. I like that, the way she dey roll that, she dey make me want to touch. Oh yeah, come on, love, love, love. Oh yeah, come on, love, love, love. Baby, come on, love, love, love. Oh yeah, come on, love, love, love. Oh yeah, come on, love. Àwọn tèmi ní Houston, Texas, wọ́n máa tó enter.
Ah, madam, ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, mi rò pé mo rójú ìrí. Kí ni mo lè ṣe fún yín?
Ó possible kẹ́ má rojú wa rí. Orúkọ tèmi ni Ọlárẹ̀wájú Káṣímáwò from State CID.
Ọlọ́pàá, ṣé kò sí ṣá?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kejì mi ṣe sọ, ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Fẹ́ràn mi?
Yeah, my name is Fẹ́rànmi.
Thank you very much. Gẹ́gẹ́ bí ẹ jẹ́ Fẹ́ràn mi yẹn, definitely ẹ máa mọ arákùnrin kan tí wọ́n ń pè ní Ṣèyí Fúnmi.
Okay, mo mọ Ṣèyí Fúnmi dáadáa.
Yeah. Thank you. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Ṣèyí Fúnmi yẹn jẹ́ ọmọ ọ̀gá wa. Mo dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ gbọ́ pé daddy ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú kò tí pẹ́.
Yeah, mo mọ̀.
So òun la wá wá síbí báyìí. A gbọ́ wípé ó wà níbí báyìí la ṣe wá. Látìgbà tí daddy ẹ̀ ti kú, I expect ẹ̀ kó yọjú, kò yọjú. Àwọn nǹkan míì tó yẹ kó wá claim tó jẹ́ ogún ti bàbá ẹ̀ lọ́dọ̀ títí wa tá jẹ́ ọlọ́pàá kò wá. La fi wò pé well, ó yẹ ká ṣì wá ká tiẹ̀ try láti bá a sọ̀rọ̀.
Because bàbá yẹn jẹ́ ọ̀kan tó nice wa gan. Ìyẹn dáàdì yẹn, ọ̀gá tó dá sí wa ni. So kò wá yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ yẹn kú kí ogún ẹ̀kọ́ lọ bẹ́ẹ̀ yẹn, kò make sense. Láṣẹ ní pé kèké ká try pé a lè bóyá a lè rí kó wá claim ogún dáàdì ẹ̀. That's the reason tá a fi wá sí báyìí nìyẹn. So ẹ jọ, tó bá wà nílẹ̀, bá wa pè síta.
Thank God pé ẹ̀yin náà mọ̀ pé daddy ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Though ọ̀dọ̀ mi ló wà for some times kọjá, jọ ń lọ sí school kan náà ni. So ọjọ́ kan náà kàn pé lórí fóònù pé daddy ẹ̀ ti kú. So bó ṣe lọ lọ́jọ́ yẹn, láti gbà yẹn mi ò tí ì rí mọ́. Èmi gan try láti pè lórí fóònù, but aago ẹ̀ ò lọ.
But Esma, a gbọ́ pé látijọ́ Monday títí di alẹ́ àná, ó ti ń farapamọ́ sọ́dọ̀ yín.
But officer, tẹ́ bá gbọ́ mi dáadáa nínú ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo sọ fún yín wípé ó wà lọ́dọ̀ mi, mi ń dispute pé kó wá sọ́dọ̀ mi rí, but bó ṣe receive call láti gbà yẹn mi ò rí mọ́. Èmi gan try láti pè kí n lè mọ̀ cause èèyàn mi dáadáa ni, but nọ́mbà ẹ̀ ò lọ, so kò sí bí mo ṣe lè get ẹ̀, kò sí bí báyìí. I'm sorry.
All right, ẹ ṣé gan, a dúpẹ́ gidi gan, kò sí problem. Tẹ́ bá yẹ sọ pé kò sí bí báyìí, fine, but as you can see, àwa náà, I mean anyhow, so no problem. Anytime tẹ́ bá rí ṣá, ẹ kàn sọ fún pé àwa náà check ẹ.
No wahala.
Ká má rí wàhálà, ìdààmú ká má rí, kọ́mọ mi má rí mi palẹ̀kùn bí àlá ni. Ọ̀rẹ́ ò dénú ọmọ mi, ojú la rí, kó má rí condition tó nílé sọ̀rọ̀ fọwọ́ ra rí. Má jẹ́ kó tán ẹbí sẹ́lẹ̀ ṣetán kandu, má lọ kó sí situation tó dẹ̀ nílé handle. Ọmọ amòfin kò gbọ́dọ̀ rúfin, ṣé mọ́tò ní wáyé lera fún dárí happy coffin. Ìwọ nìkan McDowell, ó tún fa sígá, ó tún lọ gbé bọ́dá
Tala wọn máa tì mí reason.
Ibo ni wọ́n ti ń bọ̀ náà?
Fìyẹn lẹ̀, tala wọn máa yẹn.
Àwọn tó ń wá náà, ọlọ́pàá ni wọn, ìwọ náà dẹ̀ náà wá béèrè.
Èmi?
Wọ́n ní pé àwọn míì ní harm o, wípé ó ní àwọn properties popsi ẹ̀ kan lọ́dọ̀ wọn or whatever.
Ọlọ́pàá ni wọ́n àbí? Ó ti yé mi. Màá jẹ́ kó mọ̀ pé ìyẹn náà máa wò wọ́n lè yẹ mú.
Ṣé kò sí ṣá?
Jẹ́ ká máa lọ.
Okay.
We dey go, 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 go. I'm on tete mabo. I'm on tete mabo. Anything we do, we say that no one can cabo. Anything we do, we say that no one can cabo.
Sálẹ̀ àlàyé àlàyé ní.
Wàá bí sílẹ̀ kó wá gbọ́rọ̀ orí ẹ̀. Ọ̀gbẹ́ni ìwà kò súnmọ́ bí kò farabalẹ̀.
Sálẹ̀ àlàyé àlàyé ní kò ní bàjẹ́ fún yín. Kẹ́ bá dé lásán máa dúpẹ́ tèmi ló ti yé.
Tọ́ba tí ń bá ẹ sọ̀rọ̀ kó máa gbọ́ràn, chapter 4 ló ń bá ẹ sọ̀rọ̀ yálà ìyá ẹ̀. Tó bá dénú kúrò àwọn bá bẹ̀ chapter 4. Bó tún dénú báìbù wà tún bá bẹ̀ náà ní chapter 4. Gbogbo fásitì tó bá ń ṣí ló máa bá bẹ̀.
Àlàyé sálẹ̀ kò ní bàjẹ́, kò ní bàjẹ́ àlàyé.
Ilé ọtí la wà yìí o, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn, ó yá wò mí gangan, èmi rè ọmọ gbòòrò ni mí, ó yí lórí mi gan. Kápẹ́lẹ́ ọtí, ó pè wájú kápẹ́ kirikiri lọ. Ṣó ń gbọ́ bó ṣe ń lọ lọ́ba ti já yín sọ́kọ́ máa sọ fún wọn gbòòrò, 3 3 is better than kirikiri. Ṣó ń gbọ́ bẹ́ẹ̀? Àwọn apẹ́lẹ́ ọtí gangan, ó pè wájú kápẹ́lẹ́ ẹ̀wọ̀n lọ. Ó ti yẹ ọtí wọlé green bottle tó bá ṣe pọ̀ sí. Wóò jẹ́ kí débù ìbàjẹ́, ó ní sórí ọ̀ sórí rè ẹ̀gbá ló pé bí ó yà kọ́ sí wọlé àṣẹ lọ́wọ́ yìí. Irun tó gẹ̀ yìí olórí burúkú ara ẹ̀. Ṣé wọ́n pé pàṣẹ ló kọ́kọ́ gẹ̀gbà tó yára recognition? Ṣé fẹ́ kọ́ dá ìyá ẹ̀ mọ̀? Wọ́n ti wọlé.
Ìbàjẹ́ àlàyé.
Báyọ̀ wá yìí, ọ̀fíà ẹ gbọ́, èmi ò ráyè orí burúkú. Láyé Jésù, oní 12 disciples. Ó lágbàdo dáyé tèmi. Mo ní mo fẹ́ ní 13 disciples. Ọwọ́ bẹ̀rẹ̀ sọ pé ó ti pọ̀jù, ó ti pọ̀jù. Ewé wèé. Sọmọ Jerusalem ni mi. Ẹ̀já ló bí mi sí.
Ẹ ó fi wọn bẹ́ẹ̀ kó sí yàrá ẹbí kan kọ́ sí owó wà lẹ́bi yẹ̀fẹ́ ká mú. Bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ change kó tébù yìí yóò bí àmù. Ẹ̀yẹ ká da tébù. Ẹ̀yẹ ìdámọ̀ òru ó ti yẹ yìí. Ká gbọ́rọ̀ sẹ́rẹ̀ ká máa mú bóyá ká máa mú.
Mo padà fún Atlas.
Máa fún ẹ lówó, owó kéré tó bá ti ṣe nọ́mà ìfún wa. Ẹ máa fún àwọn àtọ́nà ó yàrá wa.
Wo bí wo bí àgbọ̀ owó sọ́ọ̀kì tó yàrá ìyá ẹ̀ ó wà. Ṣé àtọ́wọ̀ jẹ?
Ẹ wá, ẹ wá, ẹ má bà mí jẹ́ o. Mo tún fọtọ́ pátápátá báyìí o. Ó yá, mo fẹ́ bà bí jẹ́ báyìí.
Ṣé àwọn ìlọ́jà gbẹ́gbà? Gbàgbó wà lẹ́gbà. Wà wà wà. Ó máa rí rẹ̀ sọ àmọ́. Torí pé owó wà lẹ́mú ká bá ti jẹ.
Owó wà ní ọ̀ṣà mọ̀ òkèlè tó àjọ rẹ̀.
Ẹ má bà bí jẹ́, ẹ má dàbí ń kú o. Ẹjọ́ torí ọlọ ẹṣin nọ́mà kẹlẹ̀ wọṣọ ẹlẹ́gẹ̀ẹ́ o. Ẹ wo bí a bá ṣe wà yìí, ó wà lẹ́jọ́ mi ò kún lọ.
Àdìgbò àkọjá ìwọ lórí burúkú pé kọ́ máa bàbí jẹ́ mi ti bàjẹ́. Èwo lórí burúkú ọmọ tí n bá gbélé nìkan máa gbé lọ́la kò sí yàrá yẹn tó fẹ́ ṣe. Ó dà tí máa gbà fún ẹ kò sí yàrá yà. Ìyá ẹ̀ tí máa gbà fún ẹ tó ní ríngì tó má tiẹ̀ bọ̀tà. Tí máa gbà tó dùn mọ́ ẹ rárá ríngì fún mi. Èmi ò ráyè.
Ó yá ẹ̀kọ́ ti bolẹ̀. Ó yá ẹ̀kọ́ ti bolẹ̀.
Ẹ ti jẹ́ àbọ̀là, Germany, Germany, oya.
Ẹ̀kọ́ ti wọlé. Ẹ̀kọ́ ti wọlé. Ebi ti dàrú lálẹ́ yìí o.
Ẹja yìí dà. Ẹja yìí dà.
Ẹ̀kẹ́ ìjà wọlé.
Ẹja yìí dà.
Ẹ̀kẹ́ ìjà wọlé. Ẹ̀kọ́ ti wọlé.
Oya, oya.
Ó yá ẹ̀kọ́ ti bolẹ̀.
Kò ní sún mẹ́rin wẹ̀ lálẹ́ yìí, ilé mi ló fẹ́ lọ sùn. Oya, ilé mi ló fẹ́ lọ sùn. Tó fọ́ ìjà àbórí adé lóbi olówó, lóbi olówó, olówó làwọn àwọn tó lò.
Ọ̀ náwó lọ́wọ́ ọ̀gá mi. Oyinmọ̀ láì lọ sọ lọ́bọ̀.
Ìfẹ́ mi, òkú máa sùn. Ẹni tó bá kú máa pọ̀ gan.
Baby, àwọn nǹkan tó ń sọ yẹn kò yé mi. Ó máa pààyàn, ó máa gúnyàn. Bóyá nǹkan kan ò yé ẹ, jẹ́ kí n explain fún ẹ, kò sí èmi nìkan náà ni mo lè bẹ́ sọ. Ẹni tó bá pààyàn láyé, ìpípa náà máa ń pa. Joshua fẹ́ bà ayé mi jẹ́ ni. Ó wò dé fáwọn guys ilẹ̀, jẹ́ kó máa bá tiwọn lọ, fi wọ́n lẹ̀, wọ́n máa kó ní tiwọn wájú.
Ṣojú mi tàn mí jẹ. Mo sọ pé àwọn guys yìí, èmi trust wọn, wọ́n betray mi. Àwọn jẹ́ kí dáàdì kú náà. So àwọn wá gbowó sí ìyẹn, wọ́n bí pé àwọn ti ṣayé àbí wọ́n sọ àwọn di yahoo boy. So wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kákàkiri, wọ́n ṣe kíní kan kíní kan yẹn ju ẹ máa jíjó mi bẹ̀yìn àbí. So èmi sáré kákàkiri sí, mo ò lè gbélé, mo ò lè gbóko. Wá ní kí n fọ́lẹ̀, mo ò lè fọ́lẹ̀ o, máa pa wọ́n tán ni.
Fine, wọ́n ti ṣe tiwọn, jẹ́ kó máa bá tiwọn lọ, má jẹ́ kó fi tiwọn kó bá ti yẹ. Mo understand pé nítorí tiwọn náà ni òun ló ṣe wá sápamọ́ sí ìbàlẹ̀, ló ṣe lè lọ sí burial popsi ẹ̀. But fine, just let go, jẹ́ kó máa bá tiwọn lọ, wọ́n kó ní tiwọn wájú náà.
Wo wo bí wọn ò lè let go, wọn ò lè go bí kankan, tó máa fẹ́ go wọn máa lọ sọ́run ni. Tí n bá pa wọn bọ̀sẹ̀, ẹlẹ́dàá dáàdì máa fìyà jẹ mí tí n bá pa wọn. Wo bí ká má rí ní Jóòbù sọ o.
Ká má rí ní Jóòbù sọ. Ìtumọ̀.
Ìtumọ̀ ni wípé tó bá bẹ́ẹ̀ mi jù bẹ́ẹ̀ lọ, mi ò ní gbọ́, mi ní gbà, máa pa wọ́n.
Baby, baby, wojú mi.
Èmi mọ̀ pé nǹkan tó máa ṣe nìyẹn. Sórí àwọn ọ̀rẹ́ mi ti sọ fún mi tẹ́lẹ̀, wọ́n ti sọ fún mi pé nǹkan tó máa ṣe fún mi nìyẹn. Kí ló kọ̀sẹ̀ láti ṣe birthday fún mi? Kí ló kọ̀sẹ̀ láti ṣe birthday fún mi? Wàá rí, má worry o, ṣé bó ti lòmí lòmí òjò tó fẹ́ lòmí, má worry, kò sí wàhálà.
Wá ń bí, wá ń bí, farabalẹ̀, farabalẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ìyẹn obìnrin ẹ máa ń ṣòro gan tó ẹ kì í ní sùúrù ara ẹ farabalẹ̀ yàrá bó ṣe wò mí ti jẹ́ mọ́ni náà pè mí ọdún wa ní ti ọkàn ní Holland ọkọ̀ ti jẹ́ ọ̀fẹ́ Holland aláyé lòun náà láyé tiẹ̀ èmi kọ́ wà aláyé lèmi fara mi èlò ẹ̀ èlò bẹ́ẹ̀ díẹ̀ ìwọ́n fà nǹkan èlò ẹ̀ tà. Tẹ́lẹ̀ fẹ́ ṣe ní bí abi surprise fún tẹ́lẹ̀ ni bọ́ o ní àṣẹ máa jọ ẹ lójú.
Surprise òṣùwò, abeg, èmi ò listen sí surprise. Kó o ṣe káyé gbọ́ lèmi fẹ́. Mo ò fẹ́ surprise rárá àti rárá.
Wo bí
Ṣé fún mi káyé rí ni? Owó lèmi ní, mi ì fẹ́ surprise rárá. Mo ò tiẹ̀ fẹ́ gbọ̀nyẹn rárá.
owó nìkan ló lè ṣe.
Owó sí.
Máa fọ́ orí ẹ̀ tó bá pariwo. Mo fẹ́ kọjọ́ lọ́jọ́ lọ ni. Ẹ́ wo bí tó bá béèrè pé kí ló ṣe, sọ pé àsàrà inú ló mú un lọ.
Tìjẹ́, Tìjẹ́, má gbé o. Ah, ta ló wà ní báyìí? Tìjẹ́, ah, Mr. Asala irú àbí kí ló pe àwọn báyìí? Tìjẹ́, Tìjẹ́, ah, down, down, down. Ah, mo gbé o. Tìjẹ́, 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 ah.
Ṣé fún mi kí ló ṣẹlẹ̀ pé wó wèrè gan? Wà á ṣe ń fún mi kí ló dé? Gbé bọ̀lẹ̀.
Ọ̀gá dé, farabalẹ̀ o, kí ló ṣẹlẹ̀? Bàbá ẹ̀ làmọ̀ tó jẹ́ ọlọ́pàá, èwo tún ní tiẹ̀?
Ṣáà mọ̀.
Kí la ṣe? Kí lẹ́ṣẹ̀ mi?
Dẹ́kẹ̀nu ẹ̀.
Ẹ̀yin ẹ tàn mí jẹ, ẹ brainwash mi. Ṣé wọn kì í ṣoore mo ṣoore fún yín ni? Mo yá yín ní pọ̀pọ̀ sí mi. Ẹ̀yin mo ní kẹ́ má pààyàn, ẹ lọ pààyàn. Èèyàn tẹ pààyàn sìn olófà pọ̀ sí ti tèmi, àbí?
Irọ́ o, ọmọ ayé kò rí bẹ́ẹ̀ o, má rò bẹ́ẹ̀ o. Ó dábàá yé wà yìí, àwa ò wà lókè o. Ọlọ́wọ̀n ọba, àmọ́ bí bàbá yìí ṣe kú, ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn, ó wáyé bẹ́ẹ̀ ni. Gbákú bàbá yẹn kó dẹ̀ gbà bẹ́ẹ̀, ká dẹ̀ wò kí ni ká lè bẹ new life. Irọ́ má ṣe ìyẹn, já bẹ̀rẹ̀ new life ọmọ ayé.
Ṣé sọ kí ni kò fún ẹ? Àwọn àṣetán kú o tó ń gbọ́. Àwọn tó padà díẹ̀ lọ pa wọ́n lé tó ti gbọ́.
Ọlọ́run
Ọlọ́run bá bẹ̀ ṣùgbọ́n jọ ó ti yẹ ó kéré gan.
ṣàánú mi.
Ṣe ó kéré gan.
Ó dà yẹ mélòó ló fẹ́ pa? Ó ti yẹ àwọn akọ́lá pọ̀ bàbá ẹ o.
Wo bí èmi ò lè gbélé, mi lè gbé ta, ẹ̀yin ṣayé káàkiri, ẹ̀gbẹ́ ti rówó ẹ̀sọ́ ẹ̀dì yahoo boy àbí? Ikú ló máa pè gbogbo yín.
Ọmọ ayé má ṣe yẹn.
Ó kéré gan.
Wọ́n lápájọ wa náà ni, àjọ rògbọ́n náà ni.
Súpẹ́ gan.
Mi ṣeré ìbọn láyé mi, Ọlọ́run Elédùmarè. Mo ṣe rọ́gẹ́dì tó yá láyà tí má rí bọ̀n máa ń wálẹ̀ gan. Ṣàánú ajé.
Tọ́ igan ló fi ń bá wa ṣeré, tọ́ igan ló fi ń bá wa ṣeré, ó fi ń bá wa ṣeré.
Ṣé o mọ ọmọ ni? Aṣọ ọmọ ọlọ́pàá ló tọ́ igan ni.
Wo bí ká má rí ni Jóòbù sọ.
Ọmọ ayé ó tún ti tẹ̀gò. Jóòbù báwo, ṣé ò kí n ka báìbù ni?
Ṣáàmù.
Àwọn akọ́dá máa ń sọ fún yín nìyẹn. Ó mọ̀ jẹ́ kí n já tán.
Jàtọ̀.
Wá kì í ṣe Jóòbù ló sọ bẹ́ẹ̀ o. Paul ló sọ pé ká máa rí. Kí n tiwa pẹ̀lú yẹn, generation tiwọn ó yàtọ̀ sí tiwa. Má fi bọ́ threat tiwa, ọmọ ayé ó dàbò gbà fún ẹ, ọ̀gá mi ni ẹ. Filẹ̀.
Àlàyé èmi kú ẹ̀jẹ̀, kú ẹ̀jẹ̀, ó ti èmi kú ẹ̀jẹ̀ gan.
Ó yá látẹ̀lí lọ, aláyé máa pè ẹ́. Ṣàánú mi jọ.
Sórí àti Job àti Paul o kò káyé, ká má rí ìyẹn gangan ló kàn mí.
Ṣé mi tó lọ́kọ̀ mọ́ yá mi ni?
Olórí kò lọ, o lè lọ sí anywhere. Gbogbo àwọn tó pẹ̀ pátápátá gbogbo náà ti dẹni àná, wọ́n ti jẹlẹ̀, àfi kí n pa ẹ́.
Àlàyé lọ torí Ọlọ́run ni mo fi bẹ̀ farabalẹ̀. Ìṣòlélẹ̀ tó tẹ ọkọ náà sí mi náà kọ́kọ́ jẹ́ kó wálẹ̀ nà. Ó ti yé ẹ, èmi kọ́ ni mo shoot ní show yẹn, Ọlọ́run. Mo fi bàbá God, mo fi bẹ̀, èmi kọ́ ni mo shoot. Ó ti yé ẹ, even gan ó dùn mí gan, sista mi gan, ó bá level yìí lọ. Àwọn kan ti lọ sínú sí yìí.
Ẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló kó ṣàánú ẹ̀? Wo àǹtí ẹ̀ òkú di méjì tí wọ́n máa lé mi káàkiri tí màá pa ẹ́. Àǹtí á máa lé mi, bàbá mi á máa lé mi tí màá pẹ́ tó pa wọ́n. So tó bá dọ̀run lọ́ máa ẹ̀sìn bàbá God.
Kò sórí kàkà òkú yẹn pa ẹ gan.
Hey! Hands up. Hands up. Come there. Drop your gun. I said drop your gun. Move, move. Move. Drop it. Take them, I blow your head. Come outside. Drop it.
Drop it! Drop your gun! I said drop your gun! Step aside. Oh yeah, officer, I copy him. Give me your gun. I copy. If you take any move, I will blow your head. Don't play funny. Don't play funny. Yeah, move. Move, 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 move. Mr. Man, move.
Káwọ́ lórí fẹsẹ̀ jọ́lẹ̀ o.
Ọlọ́run ó better ká pẹ́ restroom ju ká pẹ́ lẹ́wọ̀n lọ.
As flex mi dé aṣọ.
Ká má rí wàhálà, ìdààmú ká má rí, kọ́mọ mi má rí mi palẹ́kùn bí àlá ni. Ọ̀rẹ́ ò dénú ọmọ mi, ojú la rí, kó má rí condition tó nílé sọ̀rọ̀ fọwọ́ ra rí. Má jẹ́ kó tán ẹbí sẹ́lẹ̀ ṣe tán kandu, má lọ kó sí situation tó dẹ̀ nílé handle. Ọmọ amòfin kò gbọ́dọ̀ rúfin, ṣé mọ́tò ní wáyé lera fún dárí happy coffin. Ìwọ nìkan McDowell, ó tún fa sígà, ó tún lọ gbé bọ́dádé fáwọn tó fi put trigger. Ìwọ ni lion, ìwọ ni tiger, jẹ́jẹ́ ló máa jogo bọ̀ afọ́gò tó bá tọ́jà. Má jẹ́ kó dogun ìdèrè, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ rè, má jẹ́ kó dogun ẹ bá wa mú ó ti di wèrèrè. Ọ̀rẹ́ àkóbá ní máa yọ̀dọ̀ mi kó má di kélégbé, kíde bá mi sùn kó bá mi jí tó bá di kìtìgbé.
Tó fi máa kó máa mú gàrí sí mi lọ́wọ́. Kámárì kémi máa yọ ọmọ kọ́mọ láyé mi ò. Kámárì me no wan kill my parents, I no wan die my parents. Àwọn ọ̀rẹ́ akóbá nìkan máa yọ̀dọ̀ mi mo bẹ̀bẹ̀.
Má jẹ́ bá wọn hùwà tó máa jáṣọ mi lójú, tó máa káwọ́ mi sẹ́yìn faṣọ bò mí lójú. Òbí tó bí mi sáyé má jẹ́ kí rán wọn lọ. Mímọ́ ṣe kọ́ bàbá mo ń tọrọ. Má fún mi lọ́mọ pàpà lági lági tó yẹ ká fi ṣoṣù dànù dànù. Fún mi lọ́mọ tó máa bá mi kalẹ̀ kó dodo mi má ṣe rẹ̀ dànù. Gẹ́gẹ́ ọ̀bẹ gọmọ lọ́wọ́ tán ó sọnù, ajá tó máa kiri fíṣọ ní ẹ bá.